Ala alihi wa sahbihi wa sallim. Àwọn tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí, àwọn èèyàn ó wò pé lọ́tọ̀ yìí, kí ló dé tọ́pọ̀ tó ní reason. Ọ̀rọ̀ ilé kéwu Markaz Agége, ọ̀rọ̀ àwọn bàbá ní Rabita League of Imam, ọ̀rọ̀ sẹ̀ríà ní ilẹ̀ Yorùbá, ọ̀rọ̀ Sàlàfíà versus Sufi, ọ̀rọ̀ táwọn ọ̀rọ̀ Ọọ̀ni of Ifẹ̀, ọ̀rọ̀ Olúwo of Iwo land, ọ̀rọ̀ Yorùbá nation. Àwọn ọ̀rọ̀ yìí pọ̀, ó jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n àwọn tí mo ra kọ́ bí ó pàtàkì, ó ní bùkátà sí káwọn èèyàn ní àgbọ́yé tó dáa lé lórí ní kọ̀ọ̀kan rẹ̀, nítorí pé kọ̀ọ̀kan rẹ̀ ó ní abala tí ń kó, ìkọ̀ọ̀kan rẹ̀ ó ní abala tó lágbára tó ń kó láti kó bá ìfẹ́ ìṣọ̀kan àwa mùsùlùmí àti Yorùbá generally. Èyí tó yẹ pé tá a bá ti gbọ́ yé, tá a bá ti gbọ́, tá a bá ti lágbọ́yé tó dáa lórí àwọn issue yìí, àkóbá yẹn yóò kó bá wa láyé wa, yóò tó kó bá wa wájú Ọlọ́run, aburú tí mẹ́ńbẹ̀. So gbogbo ẹ̀yin tí ẹ̀ máa ń gbọ́ gbogbo ọ̀rọ̀, tí ẹ̀ máa ń follow gbogbo ọ̀rọ̀, mùsùlùmí especially tó ipá àlàpọ̀ jù, lẹ́yìn náà gbogbo ọmọ Yorùbá náà, òun náà ẹ listen, torí ibi tá a ti ń sọ̀rọ̀, gbogbo yẹn ní ọ̀gbọ́. Bóyá kẹ́ ẹ wòye, ẹ wòye sí tá a fẹ́ sọ, ẹ lè pè wá àbí send message sí a láti tún wa ṣe o, láti fi kún un, láti sọ kílẹ̀ yìí náà rí o. Ṣùgbọ́n ìdí tí mo fẹ́ sọ̀rọ̀ yìí ni wípé iṣẹ́ pọ̀ lára Yorùbá, iṣẹ́ pọ̀ lára Nàìjíríà generally, iṣẹ́ wa pọ̀ pọ̀, ọ̀pọ̀ púpọ̀ lára Yorùbá Muslim tó yá ṣe. Ó yẹ ká jọ ṣe, àwa tá a bá nímọ̀ ká ṣe lára ẹni tí ó bá nímọ̀, gbogbo wa generally ká jọ pawọ́pọ̀ sọ̀pọ̀lọpọ̀ ṣẹ́ tí ó lè mú kí gbogbo owó soríire. Á soríire kan ní orúkọ Yorùbá pẹ̀lú pé ká bọ́ níbi àwọn àdánwò kan tó yẹ pé àdánwò yẹn generally, àti mùsùlùmí Yorùbá o, àtẹlẹsìn mi o, làjọ ń kan àdánwò yẹn, àbí sùtá yẹn jọ ń kàn wá, especially mùsùlùmí yóò wá soríire pọ̀ tó bá ti pa bá rí àwọn nǹkan yẹn sí. Ṣe rí mùsùlùmí especially tá a jẹ́ majority lérí àyè, mo fẹ́ pè é ṣàkíyèsí àìsè mùsùlùmí tọ́jọ́ ará yòókù. Àpapọ̀ Yorùbá Muslim ó yàtọ̀ díẹ̀, Yorùbá Muslim yàtọ̀ díẹ̀. Ìṣòro tí Yorùbá Muslim ní nítorí pa yàtọ̀ ó ju ìṣòro tí Haúsá Muslim ní lọ. Kódà ìṣòro Yorùbá Muslim ó pọ̀ ju Igbo Muslims lọ. Kódà ìṣòro Yorùbá Muslims ní gbogbo Áfíríkà ń bì, pẹ̀lú àwọn ibi táwa ti dé rí o láfíríkà yìí o, pẹ̀lú àwọn ibi táwa ti dé rí láfíríkà yìí o, ìṣòro Yorùbá mùsùlùmí tí a tún yàtọ̀ lẹ́nu wọn bá ibi tèmi dé Níjẹ̀, mo sùn bẹ̀, àjọsọ̀rọ̀ kìsẹ́ ẹ̀kan, kìsẹ́ méjì, kìsẹ́ mẹ́ta. Mo dé Senegal, mo bá àwọn ará Abidjan pàdé, Benin Republic mo débẹ̀, àwọn ará abẹ àjọ ń sọ̀rẹ́ di sìn. Mo ti ẹ̀ di ẹgbẹ́ ńlá kan, ẹgbẹ́ àgbáyé ni, ṣùgbọ́n ẹ̀ka ti ilẹ̀ aláwọ̀ dúdú, 15 state, 15 country ní bẹ́ẹ̀. Èmi ni president gbogbo ẹgbẹ́ yẹn. Bí àwọn Abidjan ni o, bóyá bí àwọn Mali ni, bóyá bí Mali ni, àbí Niger, Benin Republic, Togo, gbogbo àwọn oríṣiríṣi àwọn orílẹ̀-èdè aláwọ̀ dúdú yẹn, ọ̀rẹ́ jọ ni wá. Àwọn alálàáfà ń bẹ, àwọn èèyàn ńláńlá tá a jọ pàdé ní conference. Èmi sì rèé, èmi máa bí ẹ lè kí ni ṣẹlẹ̀ ń lù yẹn, kí ló dé tẹ̀ yìí fòrí báyìí, kí ló dé tẹ̀ yìí, kí ni solution bẹ́yìn ṣe wòye ṣe. Àwọn ibi tẹ́mi dé rí tí mo understand wọn, Yorùbá Muslim yàtọ̀.
Alẹ́ rẹ̀ tó àdánwò tí ẹ súnmọ́ tí a ò, ṣùgbọ́n àdánwò Yorùbá mùsùlùmí ọ̀pọ̀ gan, wúruwúru, jágbajàgba oríṣiríṣi, nígbà ipá ìṣe mùsùlùmí ni nígbà míì tí èèyàn bá fẹ́ fojú wò, nígbà pé kò tiẹ̀ sí mùsùlùmí tí ń jẹ́ Yorùbá. Ìyẹn ló fà á tó yẹ pé mo fẹ́ pé àṣàkíyèsí ṣe ara àwọn topic tí mo kọ́ bí tí mo kà yìí. Ìkọ̀ọ̀kan ní ń da orí àwọn èèyàn rú láwùjọ wa. Ìkọ̀ọ̀kan ló ń affect ìrònú, wọ́n affect ọpọlọ tó ń kálukú wa ń gbé káàkiri níbàámu ìhà tó ń kálukú wa bá kọ sí. Bó ṣe ń affect ẹ̀ yìí, bó ṣe ń dàrú yìí, ẹlẹ́kùkù wọn olójú jíjìn, àbí kí wọ́n ń pòkọ rẹ̀, àtòkè lójijì tí mẹ́kún sọ, àbí wọ́n ṣe máa wí. Lẹ́ni tó bá mọ̀ wá dáadáa, àwọn àṣòro yìí tó pọ̀ lọ́rẹ́rẹ́rẹ́ yìí táwọn èèyàn ń tẹnu ń bá tí wọ́n bí sì lé lórí social media especially, ó ti mú wọn tó pé bí wọ́n bá ti ń pàdé ara wọn, social media ti train wọn. Àwọn tí wọ́n pàdé ara wọn rí, tí wọ́n á dọ̀tá lórí social media, tí wọ́n bá ti wá pàdé ara wọn báyìí, wọ́n á mú ọ̀tá wọn, wọ́n á ṣe abẹ́rẹ́ rẹ̀ ní on ground látara àwọn topic oríṣiríṣi tó sì yẹ ká gbọ́yé. Ṣẹ̀rá àwọn kọ̀ọ̀kan tí mo dákọ̀ ìmọ̀ pé mo fẹ́ á bú wọn o, wọ́n tóbi ni o, àwọn èèyàn tó tóbi ni o. Wọ́n bá sì tóbi, issue tó bá ti relate mọ́ wọn, ọ̀rọ̀ tó bá ti relate mọ́ wọn, òun náà tóbi, yóò mìlẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ń gbọ́ bó ló ṣe ìyàwó lọ́yẹ ká máa kọ́ tó lè yá gbọ́yé. Markaz Agége, orígun kan ní orígun mẹ́rin Yorùbá ni. Orígun kan ní Adabi, orígun kan àwọn Adabi yóò, àwọn bàbá wa Kamaluddin Al-Adabi máa ń pè Yorùbá o lónìí, ipa tó lágbára ni wọ́n kó. Bàbá Sheikh Adam Ali lórí òun ló ní Markaz Agége, orígun kan ní nínú orígun mẹ́rin. Islahudeen orígun kan ní, kì í ṣe orígun mẹ́rin gan, ó ju mẹ́rin lọ. Ṣe pé mò ń sọ̀rọ̀ lé lórí ni o, láàtà ń dá sí ọ̀rọ̀ social media lónìí. Bákan náà, Madu Làárọ̀bí ní Ìbàdàn, tá a bá fẹ́ sọ generally, àmú Zumura o, ara àwọn ibi tí mùsùlùmí wà nù, àmú Zumura. Tá a fẹ́ sọ lẹ́lẹ́gbẹ́ ẹgbẹ́ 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 ẹgbẹ́, àmú MSSN, àmú Nasfat, àmú Tadọ́mùn, àmú TMC, àmú Taawun, àmú Islahudeen, àwọn ẹgbẹ́ ńláńlá. Bẹ̀ẹ̀ tí mo ti ń sọ̀rọ̀, àwa tá à ń fa nǹkan jù ni wọ́n ń pè ní mẹ́rin o. Kì í ṣe pé àwa mẹ́rẹ̀ẹ̀rin nìkan la ń jẹ́ Yorùbá Muslim, bẹ̀ẹ̀ àwa tá a jáde wá pẹ̀lú ọ̀làjú íńtánẹ́ẹ̀tì lónìí àbí social media lónìí, ọ̀rọ̀ wa ń pọ̀ lórí social media, àwa nù, especially ọ̀rọ̀ Markaz. Kí gbogbo ará Markaz kó wọn lọ rí mọ̀ yìí pé ẹ tóbi gan o, torí tí ọ̀rọ̀ tẹ́ ń sọ táwọn èèyàn fún yín lésì, ẹ̀yin Markaz, bàbá wa Mudir Habib Adam Al-Ilory, Habibullah Adam Al-Ilory, bí ẹnìkan bá lẹ́ẹ̀ tóbi, bàbá yín tóbi, orí àga tẹ́ wà yẹn tóbi, ilé kí ó ti ń pè mọ́ yín ó tóbi. Wọn ò sì lè sọ pé ẹ̀sọ́ ọmọ bàbá yín. Wọn lè sọ wípé bó o ní Markaz, bó o lẹ́yìn. Kò sí ẹni tó gbajúmọ̀ ní Markaz lónìí tó tó yín. Kò sẹ́ni tó nínú votes tó ní agbára ní Markaz tó tó yín. Tó ọ̀rọ̀ tẹ́ ẹ bá sọ, gbogbo ilẹ̀ Yorùbá yóò máa mì ní, wọn á kàkún. Tẹ́ ẹ bá sọ̀rọ̀, yóò dàbí pé kò sí rọ́bìtọ̀. Ọ̀rọ̀ tẹ́yìn bá sọ, tí rọ́bìtọ̀ bá sọ̀rọ̀ ẹ̀, tí yín ni wọ́n mọ̀. Ẹ̀yin kan rọ́bìtọ̀ lọ́tọ̀ ni. So ọ̀rọ̀ yín tẹ́ bá fi gbé rọ́bìtọ̀ lọ́tọ̀ ni, rọ́bìtọ̀ wà dàbí ẹni pé ah, àwọn náà sọ̀rọ̀. Ọ̀làjú tẹ́ ẹ ní, ọgbọ́n tẹ́ ẹ ní, ipò tí bàbá yín ṣiṣẹ́ rẹ̀, òun ló mú yín kàǹkà tó báyẹn. Ẹ lọ́ọ́ rí mọ́ o. Ọ̀rọ̀ yín ó lè fa ìsinmi àbí kó fa ìdààmú fún Yorùbá Muslim. Ẹ kú mọ̀ ìsáyìrà kẹ́ ẹ má fẹ́ kàkún. Ọ̀rọ̀ yín ń dá wàhálà lẹ̀. Àwọn ọmọ yín gan ń sọ ọkàn yín lójú pé ọ̀rọ̀ yín ó ń milẹ̀ Yorùbá. Ẹ má jẹ́ kó dùn mọ́ yín nú pé bí ṣe ń dàrú o. Nítorí gbọ́dọ̀ dùn mọ́ yín nú yín náà ní message bàbá yín kálẹ́jọ́ kan làwa ń ṣe. Markaz wọ́n fẹ́ fi unite Yorùbá Muslim ni o. Wọ́n máa ní kí ni mizan?
Wọ́n fẹ́ fi tọ́ Islam sọ́nà. Bàbá wa Sheikh Habib, àgbà nìyẹn o. Béèyàn pẹ̀ gan yín, béèyàn èmi náà máa bu yín o, èmi náà máa sọ̀rọ̀ pé ǹdẹ́ ṣe yóò da, ṣùgbọ́n èmi ṣe alábòsí o, sọsọsọsọsọ jù bẹ́ẹ̀ lọ. Èyí ẹni yín bá a bá unite ńlẹ̀ Yorùbá lónìí, tí ẹ bá dá sí unity yìí pé tí wọ́n ní Mùsùlùmí Yorùbá sọ̀rọ̀ lónìí, ẹ wà tí ì dá sí i. Àmọ́ kẹ́ lọ́ọ̀rì mọ̀ kan yín pé Islam ó ju èmi àtẹ̀yìn àtẹ anybody lọ, ó ju anybody lọ. Islam ó tóbi ju anybody lọ. Mùsùlùmí sì rèé tí ó jáde wá látara Islam, wọ́n jù wá lọ. Ẹyọ kan lèmi, ẹyọ kan lẹ́yìn, igun kan wà ní igun yín náà. Àwọn igun pọ̀ o, àmọ́ Ọlọ́run fa àlùbáríkà sí ti yín, ó fa àlùbáríkà sí táwọn yòókù náà. Ọ̀rọ̀ yín tó bá ti di bí ọ̀rọ̀ àwẹ̀, gbogbo nǹkan máa gbóná ni. Àwẹ̀ ń dẹ̀ rí ntọ́ bá dàrú nílẹ̀ Yorùbá, a ní látòsí rẹ̀ tán títí àwẹ̀ mi ò fi dé. Ṣé kọ́ máa dàrú ní àbíkọ́sẹ́tù tó yẹ lè sọ àwọn ọ̀rọ̀ kan káyàn kan mọ́ sọ tiẹ̀ náà nígbà tó bá gún wọn. Bẹ́ẹ̀ ṣe rò bí pé ẹni nǹkan kan tẹ́ fẹ́ sọ tó yẹ pé n tó yẹ yín nù lẹ fẹ́ sọ, n tó yẹ lómi náà sọ, ṣùgbọ́n ipò tẹ́ wà lẹ fi gbọ́dọ̀ consider ipò tẹ́ wà ní o. Tẹ́ bá wá ní pé ipò tẹ́ wà bẹ́ẹ̀ ṣe sínú, ó ní solution o. Ọ̀nà méjì ní solution, mọ̀ ń bọ̀ àbẹ̀. Ó ní solution o, ọ̀nà méjì ní mọ̀ ń bọ̀ àbẹ̀ dáadáa, mọ̀ ń bọ̀ àbẹ̀. Ọkọ̀ fẹ́ bẹ́yìn sọ̀rọ̀ dáadáa wípé bó sì jẹ́ wípé tọrọ yín tí máa ń fọ́ wa, tí gbogbo rẹ̀ ọ́ dàrú nítorí pé kàǹkà Ọlọ́run kàǹkà yín kì í sẹ́yìn lẹ́sí. Ó wu Ọlọ́run pé kẹ́ ẹ̀ tóbi bẹ́ẹ̀ sì tó ní. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ó sì jẹ́ pé ó rọrùn fún ọ̀rọ̀ yín láti tún wá sí. Ẹni kò sí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ tí ò ní ní àwọn èèyàn ìmẹ̀yẹ tí ó tẹ̀lé. Tó bẹ́ẹ̀ bá fẹ́ sọ lọ́nà tí ó pé gbogbo wa a ní dá wàhálà, a ní máa jà láàrin ara wa. Ẹ ń bá bu yín, wọn ò bu ń tọ̀nà. Ẹ ń bá takò yín, wọ́n takò. Kódà kẹ́ ẹ má ra ètì, àwọn èèyàn sì tó takò. So bàbá wa ní Markaz, ẹ̀yin lẹ̀ ń jẹ́ kí Markaz ọmọ mẹlẹ̀ báyìí. Bí bàbá yín náà ṣe jẹ́ pé òun ló fi kalẹ̀, bàbá yín, bàbá àlùbáríkà. Àwọn kan máa ń sọ pé mo máa ń sọ̀rọ̀ bákan náà, Ọlọ́run gan ó là ń lò fọlọ́run. Ọlọ́run tóbi kọjá àwọn tó pé àwọn Ọlọ́run, àwọn mélòó lọ́lọ́run? Kò sí ẹnì kankan tó jọ Sheikh Ádámù lè lórí. Wọn kálukú ní tiẹ̀ lọ́tọ̀. Àfa àtẹ̀mí náà ni kò sẹ́ni àkàtọ́jọ́ níbi íríà rẹ̀. Àfa mi Sheikh Abdulbaki Muhammad, bẹ́ẹ̀ náà ni bàbá yín, kò sẹ́ni ọjọ́ nítorí ṣe ó yàtọ̀ sí tẹ́lómi ṣe tó alẹ́ mi náà láṣeyọrí yẹn bí tíhùn náà ti láṣeyọrí. Ẹ bá mọ nǹkan describe, yóò mọ̀ pé Sheikh Ádámù lè lórí ẹ̀sà Ọlọ́run fún ẹ̀sà asẹ́ rẹ̀ ni. Irú ilé kéwú wo ló dàbí Agége ní gbogbo Lagos State ń bẹ̀rù? Bẹ́ẹ̀ bá tó fẹ́ sọ pé ilé kéwú kan tóbi, ẹ̀ dé Ìbàdàn lọ́dọ̀ bàbá wa Murtado Abdulsalam. Bẹ́ẹ̀ bá fẹ́ sọ pé ilé kéwú kan tó tóbi, ẹ̀ dé wò. Àwọn ibì kọ̀ọ̀kan tọ́lọ́run ọba ti fàyà àwọn ilé kéwú kan jáde, àwọn yòókù ń tọ̀ lẹ́yìn ni. Mo sọ pé sà Ọlọ́run ọ̀dà kẹ́ ẹ wá ìfẹ́ ìṣọ̀kan mùsùlùmí àtàwọn nǹkan kan tí mo rí ní mẹ́ta tó pọ̀ tó ń lọ papọ̀ ló sì ṣe pàtàkì kí Yorùbá mùsùlùmí ó gbọ́ yé lásìkò ká ṣiṣẹ́ tó wọ̀fẹ̀. Ẹ̀rọ àwọn yòókù àgbọ́dọ̀ fi jẹ́ kí ó kó bá àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Mọ̀ ń bọ́ àbí òun náà. Ẹ jẹ́ mo sọ pé solution méjì wà, ọwọ́ Ọlọ́run dẹ̀ ni méjèèjì wà tí a bá gbọ́ra wáyé. Number two, òun náà ni àyìn bàbá wa Rọ́bítọ̀. Mo ti gbọ́ tí wàkílù mùsùlùmí kan ni tí wọ́n ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ sẹ̀ríà. In fact, gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbé ọ̀rọ̀ sẹ̀ríà lógùn State, bí wàkílù mùsùlùmí ṣe sọ o, tẹ́ ẹ gbé ọ̀rọ̀ sẹ̀ríà lọ sọ́dọ̀ ìjọba láì bún àwọn bàbá wa gbọ́, bàbá wa imam Rọ́bítọ̀, mistake ni o. Ẹ lọ correct ẹ, kẹ́ ẹ dẹ̀ apologize. Tó bá yẹ pé bí bàbá wa wàkílù mùsùlùmí ṣe ń sọ ohun àbí wàkílù mùmíní ìbọn ṣe ń sọ, tí mo rí ọ̀rọ̀ wọn tí mo gbọ́, wọn ni wọn ò bá àwọn bàbá gbọ́. Ó sì dandan káwọn bàbá sọ pé àwọn ò gbọ́ ọ̀rọ̀ bàbá tó ṣe ẹ̀sọ́ ọ̀rọ̀ yẹn lágbára. Ẹgẹ́ nìsín ọ̀yà àbọ̀ wọn gbọ́ o. Kò sí bá ṣe lo sẹ̀rí àti ọ̀yọ́ àwọn bàbá yìí lẹ́ o. Ṣùgbọ́n gbogbo rọ́bìtọ̀ generally, mo fẹ́ kẹ́ ẹ máa kọ́ o, tí ẹ bá tẹ̀lé Sultan, àwa náà ò ní tẹ̀lé yín. Tí ẹ gbọ́ kan, tẹ́ ẹ bá tẹ̀lé Sultan, àní tẹ̀lé yín o.
Ẹ ń bá tẹ̀lé yín, mukhalifun lil Qur'an wa sunnah. Ẹ ń bá tẹ̀lé yín, yapa Islam. Tẹ́ ẹ bá tẹ̀lé sultan ni o. Bí sultan bá jọmọ Yorùbá ńkọ́? Kápẹ́ Yorùbá lọ́lọ́run bá ṣe lẹ́gbọ̀n. Òsítọ́ kan wà pẹ̀lú pé sultan jẹ́ Sokoto. Àwọn òpònú tí wọ́n mẹ̀sìn wa rárá tẹ́ wá ní tẹ́ fi dòpònú ni pé ẹ̀ mẹ̀sìn wa wá ń dá sí. Wọ́n ní sultan ó sì lè máa jẹ́ lórí lé Yorùbá kẹsẹ́ lórí Yorùbá olódò. Sultan yìí sọ olórí lé orí Yorùbá olódò tí ó mọ nǹkan kan pa Islam. Yorùbá tó jẹ́ mùsùlùmí tó sì gbàgbọ́ yìí kí náà ń pè ní Islam. Ẹ sọ wípé ẹ sọ sultan Haúsá náà máa tún máa jẹ́ lórí lé àwa Yorùbá lórí. Muhammad èso lórí wa ọjọ́ Yorùbá. Gbogbo àwọn máàmù tá à ń tẹ̀lé ìwọ lọ́jọ́ Yorùbá ń bẹ, àmọ́ tẹ̀lé wọn. Bàbá Kamal kèsè wò bẹ̀ẹ̀ dandan á gbà fún, á sì gbà fún gbogbo àwọn àròlé ẹ̀. Bàbá Sheikh Adam sọjẹmọ́ wo ni á gbà fún. Kí ló dé tá à ń fi respect fún Sheikh Habibullah? Ká sọ pé gbàjọba tíjọba wò bí ẹ̀gọ́ ni, àwọn ẹ̀gọ́ ni máa ń sọ̀rọ̀ báyẹn. Àwọn ẹ̀gọ́, àwọn tí làákàyè wọn tí ò ṣiṣẹ́ dáadáa látara ìnímọ̀ tí ẹ̀gbọ́n wọn mọ̀ nǹkan kan nípa Islam. Ànábì tá a sọ fún wa pé kódà ìyẹn Lárúbáwá tó bá ṣe pé ẹrú láti Ethiopia, Abyssinia, Alhabasa, ẹrú ló wá jí olórí lé yín lórí, ẹ máa tẹ̀lé. Ẹ wá ní tí wọ́n ń pè ní Sultanu Sokoto, ìjọba Islam ní ẹ ní project yẹn nílẹ̀ káàró òjìrè, ẹni ó ní náà láàmà tẹ̀lé. Kí ló dé tí Ìlọrin fi jù wá lọ́lẹ̀ Yorùbá? Torí pé Ìlọrin yẹn, Ìlọrin Yorùbá ni. Máa dáríkà àwọn Yorùbá òun, kí ni wọ́n fi jẹ́ ẹni àpọ́nlé? Wọ́n gbà fún ọba tí ń bẹ́ẹ̀ ọba àwọn yìí sì Yorùbá bẹ́ẹ̀. Gbogbo àwọn àfáà pátápátá ńlẹ̀ Yorùbá nílùú Ìlọrin ni wọ́n gbà fún. Bí Islam ṣe máa ń ṣe tiẹ̀ nu o, ọ̀dà bí àwọn ẹ̀gọ́ tó ń sọ pé àfi ẹ̀yà mi, àfi ẹ̀yà mi. Nígbà míì, inú ẹ̀yà rẹ, ẹni tí ó ṣe ọ́ lóore lè má wà ńbẹ̀. Tẹ́ pé láti inú ẹ̀yà míì lẹ́ni tí ó ṣe ọ́ lóore yóò ti wá, ẹni tí ó tọ́ sọ́nà, ẹni tí ó mú ọ rìn, ẹni tí ó gbé ọ̀gá. Sọ́wọ́ sọ pé nígbà tí ọba ti jẹ́ yà rẹ, ebi ní tó kórìí ibú báwọn kan nù, nítorí pé nínú ìran wọn làwọn ànábì Ọlọ́run ti máa wá. Over 120,000 ànábì Ọlọ́run ọwọ́ aládọ̀ wọn. Ọlọ́run á lọ mú Muhammad wà láàrin Lárúbáwá. Wọn bá ní kí ló tí ò wà láti inú ìran tàwọn. Tribalism yẹn òun ló kó bá wọn. Ẹ̀yin bàbá wa Sultan, ẹ̀yin bàbá wa League of Imams and Alpha nílẹ̀ káàró òjìrè, Rabita, bẹ́ẹ̀ bú wa, báwa náà bú yín, tẹ́ ẹrù bá bú yín, àbẹ́yìn lẹ bú wa, àbẹ́yìn lẹ bínú, ẹ máa jẹ́ bàbá wa náà ni. Ẹ̀ka lè máa jẹ́ bàbá wa tẹ́ pé àwọn ọmọ yín ọ̀gbọ́n yín yé, àbẹ́yìn lẹ gbọ́ wa yé. Bàbá wa níyìn o, ẹ̀fẹ́ ẹ̀kọ́ bàbá wa níyìn, torí wípé a lè fẹ́ lòmíì sí bàbá. Kò sẹ́ni ó lè, kò sí kankan náà àwọn ọmọ kéékèèké tó lè di ipò yín mú. Tó bá yẹ pé àwọn League of Imam ní Ogun State wọ́n bá dúró ti ọ̀rọ̀ sẹ̀ríà, ẹnu gómìnà ọgbọ̀n yóò ṣe díẹ̀ kó tó sọ̀rọ̀. Bẹ́ẹ̀ tí wọ́n ti rí ààyè tí ń bẹ láàrin àwa mùsùlùmí lọ́jọ́ wọn máa sọ̀rọ̀ fatafata, wọ́n ṣe kíni wọ́n ṣe ń sọ̀rọ̀ yẹn. Ẹ sì wá wò gẹ́gẹ́ bí ẹni tó gbẹnu wọn sọ ṣe sọ, Wakilul Muminin, aṣojú àwa mùsùlùmí ní Ogun State, gẹ́gẹ́ bó ṣe sọ ọ̀rọ̀ yẹn bá làákàyè mú pé àwọn ò tako sẹ̀ríà o, àwa náà wà pẹ̀lú sẹ̀ríà o, ṣùgbọ́n wọn ò gbé kínní ìgbà èmi gangan ọ̀mọ̀. Bàbá yẹn ni wọ́n ń sọ bẹ́ẹ̀, àwọn gangan ọ̀mọ̀ kí ẹni tó lajú tó bá yẹn tó sì wà láàrin tó sì important inú Islam kọ́ mọ́ mọ̀. Tó bá yẹ pé bẹ́ẹ̀ ni ẹ̀yin yẹn wá, ẹ̀ correct mistake yẹn. Ó fẹ́ yìí pé àìjọrin wa ló kó bá yín bẹ̀. So nípa bẹ́ẹ̀, ẹja correct ẹ̀. So bẹ́ẹ̀ tí ẹ̀yin bàbá wa ní rọ́bìtọ̀ generally àti àwọn ọmọ yín, all Muslim organization, dandan ni fún wa kárí tí kí Sultan kéde ń gbé ètò tí wà ń bẹ̀. Òun gangan ó gbé ìgbìmọ̀ kalẹ̀ ní tí ó wà oṣù ní Sultan gangan, wọ́n wà wú fóònù náà ni pé a ti rí ẹ kéde. Ẹnìkan àwọn sọ pé àwọn àrí wọn ṣe gbà kò kì í ṣe ẹbí ẹ, ẹjẹ́ ó kéde kókù láàrin wọn àtọlọ́hun, gbogbo wọn ò lè jọ kéde. Ẹ̀yin bàbá anírọ́bìtọ̀, béèyàn ọba pé aṣíwájú rẹ̀ lásíwájú, kọ́mọ̀rètí pọ́mọlẹ́yìn tòun ní ó pè òun ní kíni o, aṣíwájú. Ẹ kọ́ wa ní bí wọ́n ṣe tẹ̀lé aṣíwájú lọ́dọ̀ tí ń gẹ́gẹ́ fúnra yín. Bàbá, ẹ̀yin bàbá wa ní Markaz, ẹ má máa mú ọjọ́ àwẹ̀ ẹlẹ́mọ̀ o, kò bá àdámọ̀ wa mu. Èyí gan wà nù nǹkan tí wọ́n ń gbé mọ́ àwọn League of Imam, tó sì lè máa bí ọ̀tẹ̀ láàrin Yorùbá àti Yorùbá àti Yorùbá àtàwùsá.
Láàrin Yorùbá àti Yorùbá àti láàrin Yorùbá àti Haúsá. Ẹ dákun, bẹ́ẹ̀ bá mọ̀, ẹ sọ wípé ìwé kan sọ báyìí. Ẹ má bàa kéde pé ìjọ tá bẹ̀rẹ̀ àwẹ̀ nù. Ìkéde tàwa, à ń retí ẹ̀ lásìkò tí mùsùlùmí máa ń retí ẹ̀ àti níbi tí wọ́n ti máa kéde rẹ̀. Kìí ṣe ọ̀dọ̀ yín ni ó ti yẹ wọ́n ó kéde rẹ̀ kẹ́nu wa lè kò kí wọ́n á kéde rẹ̀ lọ́dọ̀ yín. Ẹ bìkítà bàbá jákàjánu, bàbá takora wa, bàbá yapa ara wa. Ẹ sì tóbi jù báyẹn lọ torí ìtẹ́ kéde mistake rí síbẹ̀. Bẹ́ẹ̀ ṣe tóbi tó, mistake kí wọ́n fẹ́ jọ right. Kí ló dé? Àwọn èèyàn kan ń bẹ, wọn ò ní mọ̀ pé ẹ ṣe mistake. Ibi ẹ bá lọ náà ni, ibi ẹ bá lọ náà ni. Ẹ mọ̀ pé àwọn kan bẹ tó pé wọn ò ní lọ bí ẹ lọ. Ẹ̀yin lè á kọ̀ ṣe tó jẹ́ káwọn kan lọ ibì kan, káwọn kan lọ bòmí. Ẹ dákun, ìkéde yẹn, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́, ẹ sì correct ẹ. Mi ò ní kí ẹ tó fẹ́ bú mi kọ́ mọ́ bú mi, ṣùgbọ́n kọ́ lọ́wọ́ da fún ọ. Tó bá yẹ pé ìbú lọ́ba yẹ níbi irú ọ̀rọ̀ báyìí, tó bá ṣépè, jẹ́ kí n sọ jíjò ọ̀rọ̀ fún ọ. Ó kálukú Ọlọ́run fún lẹ́bùn tiẹ̀, nǹkan ó ṣe ọ́. Wọ́n da ọ̀rọ̀ wa tá à ń sọ, ọ̀rọ̀ ọ̀fẹ́ ní láàárọ̀ yìí, ọ̀rọ̀ bó láṣẹ látúnṣe lórí gbogbo nǹkan iná làwa ń sọ lónìí. Ẹnìkan kan máa sọ ọ̀rọ̀ ọ̀tẹ̀, ọ̀rọ̀ rádaràda tó bá lè affect èyí tí mò ń pèpè sí láàárọ̀ yìí. Ìsáyédà kó contact mi privately or correct, tàbí kó pè mí lórí aago. Ṣùgbọ́n kó sọ pé ọ tako ní tí mò ń pèpè sí lónìí, kí Ọlọ́run ẹlẹ́dàá kó dáa fún ọ, kó dẹ̀ má pẹ́ tí wọ́n gbọ́ fún mi pé àì tí mò ń ṣe yìí kò dáa. Kó alùpùpù ọpọlọ correct rẹ̀. Markaz tóbi kọjá kọ́mọ́ máa sọ ọ̀rọ̀ tí ó máa jáde lọ́dọ̀ wọn. And then gbogbo tá a rí àṣe, a máa expect ìgbà tí Markaz tó bá ṣètò right ni. Kò sẹ́nìkan tó lè bẹ lọ́hùn kí Markaz ó parẹ́. Kò sẹ́nìkan tí ń bẹ lọ́hùn rẹ̀. Kí ló dé? Iṣẹ́ àwọn ẹni Ọlọ́run ni. Àwọn èèyàn dẹ̀ pọ̀ ní Markaz náà tó pé gbogbo nǹkan tí mò ń ròyìn, àwọn náà ń rò bẹ́ẹ̀ láwọn ẹni Ọlọ́run. Ẹlòmíì ọ̀dẹ̀ tí ì rò bẹ́ẹ̀, wọ́n padà rò bẹ́ẹ̀, because iṣẹ́ yìí, àwọn tó ṣe, tẹ́ ẹ bá lọ wo ìtàn wọn, tẹ́ ẹ bá àwa tá a sì bá wọn láyé, tá a gbọ́rọ̀ ẹnu wọn, àtẹni wọn bá gbọ́n tó bá lè mọ kí ni bàbá Sheikh Adam Ali lórí, kí ló ṣe, ẹnìkan ò ní bẹ lọ́hùn kó bàjẹ́. Ìyẹn máa ń kún táwọn tó ṣáájú tí wọ́n bá ṣe nìyẹn èbì wo ló ṣe pé àwọn ọ̀dọ́ tí wọ́n máa ń condemn àwọn bàbá yìí, tí wọ́n ní wọ́n wọ̀ ná, àwọn ní wọ́n ń ṣe bídíà, wọ́n wọ̀ ná, àwọn ọ̀dọ́ yẹn wọ́n ti wọ gbó. Orí kí lẹ fẹ́ mọ nǹkan lé lórí? Bí àwọn àgbà wa bá gbé débì kan bẹ́yìn bá mọ̀ pé ó kù, ẹ gbé tí ń lé lórí ni. Bẹ́ẹ̀ bá sì mọ̀ nǹkan pé ẹ fẹ́ correct ẹ ní, mo fẹ́ correct yàtọ̀ sí mo fẹ́ destroy, mo fẹ́ tún nǹkan ṣe ó yàtọ̀ sí mo fẹ́ parẹ́. Àrífín kì í sọ̀nà àtúnṣe. Ká máa rí yàn fín kì í sọ̀nà àtúnṣe. Ká máa sọ̀rọ̀ ṣàwùṣàwù, ká má bìkítà pẹ̀lú ọ̀rọ̀ tá a sọ pé kí ni ó dà á lẹ̀, kì í sọ̀rọ̀ ọ̀nà àtúnṣe, ọ̀nà àti dá nǹkan rúnu. Nípa bẹ́ẹ̀, bákan náà, ẹ̀yin bàbá ní rọ́bìtọ̀, ẹ̀dá kan torí Ọlọ́run, tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ yìí ni pé ẹ support sẹ̀ríà ni o. Tọ́rẹ́ yìí gan ló ń sẹ̀ríà o. Ẹ takò sẹ̀ríà tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Ẹ má jẹ́ kí ó ṣèlú tí ń lọ ní ìsìn kọ́ amú yín takò sẹ̀ríà. Ẹ takò sẹ̀ríà tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Àwọn mọ́sáàsì yín, ẹ sẹ̀ríà tí wọ́n ń lò káàkiri ìlú tẹ́lẹ̀tẹ́lẹ̀, ká tó máa béèrè fún pé ìtìjọba fọ tó wà ní òfin ìjọba gangan fúnra rẹ̀ pé kí wọ́n yọ̀ǹda rẹ̀ fún wa. Sẹ̀ríà tí ẹ̀yin ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ̀yin náà lẹ́jọ́ ọjọ́ ọmọ exist o. Ọ̀nbẹ lóńdó, ọ̀nbẹ lẹ́kìtì, ọ̀nbẹ ní Ọ̀yọ́, ọ̀nbẹ lọ́ṣun, ọ̀nbẹ ní Ògùn, ọ̀nbẹ ní Lagos State. But kó lè lápọ̀nlé tó yẹ kó ní, kó sì lè níyì tó yẹ kó ní, kó lè láṣẹ, la fi ní ká béèrè lọ́wọ́ ìjọba déédéé tí ń bẹ nínú òfin ìjọba. Ó ti wà ń bẹ, ẹ̀yin gan ẹ̀ lè takò òfin Nàìjíríà. Bó ṣe wà, everybody wa lójú lọ, ó ju ẹ̀yin gan lọ. Bẹ́ẹ̀ takò, kò sọ kò dí lọ́wọ́. Àwọn tó lè takò tẹ́ ẹ gbọ́dọ̀ àdá kìí sẹ́yìn ẹ̀yin bàbá wa ní rọ́bìtọ̀ àti ẹni sèk torí ọjẹ́ ọ̀rọ̀ tẹ́rí ẹ sọ, gbogbo tẹ́rí ẹ sọ, àti èmi àtẹ̀yìn, rábìtọ̀ ni o, Markaz ni o, tààrù ni o, Supreme Council bó ṣe wà ń, kò sí ẹnì kankan tó lè takò sẹ̀ríà. Ó ti wà nú òfin. Àwọn kan tó lè takò sẹ̀ríà rí, tí wọ́n bá gbé fún house, house bá reject ẹ̀, ìyẹn ni pé House of Assembly ti state kọ̀ọ̀kan tó bá reject ẹ̀, á wà gbé wọn lọ ilé ẹjọ́. Kí ilé ẹjọ́ bá wá sí kíni wọ́n bá ní sọ fún wọn pé wọ́n gbọ́dọ̀ tẹ̀lé ni. So bó ṣe bọ́ọ̀rọ̀ rẹ̀ ṣe rí nù ẹ̀sìnkẹ́ táwọn bá ti wá takò, àwọn òbí ó ṣe ṣe é ṣe ẹni tó rí ó lo sẹ̀ríà. Ẹ̀yin bàbá, Ẹ support ẹ. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ń ṣe mistake, tẹ́ ń fojú kéré àwọn bàbá wa, àbẹ́ ṣe mistake ní kí ẹ fojú kéré wọn, ẹ lọ correct ara yín. Àwọn bàbá yìí, wọn gbọ́dọ̀ mọ́ involve mọ́ nítorí àwọn bàbá yìí ó ṣe. A máa correct nítorí a bá lè correct, ṣùgbọ́n a lè deny wọn ní bàbá wa o. A máa wí wọn bá máa gbà, wọn bá bu wa ẹgẹ́ ẹ̀sìn ààyè tí wọ́n wà ń kò sáàyè tó sí àfi nígbà tó bá ń sọ̀rọ̀ nǹkan méjì, ọwọ́ Ọlọ́run ní méjèèjì sí wa. Ń bọ̀ abẹ́ èyí tó tẹ̀lé sẹ̀ríà nílẹ̀ Yorùbá, ó ti tó gẹ́. Àwọn èèyàn ti sọ̀rọ̀ tọ́pọ̀, àwọn ọlọ́gbọ́n ni o. Táwọn emphasize rèé, má ṣe bíi olódo, òpònú, aláìmọ̀kan. Don't ever jẹ́ wọ́n pè ọ̀bẹ, má jẹ́ wọ́n pè ọ̀bẹ, má jẹ́ wọ́n pè olódo ní ọ́, òpònú ní ọ́, aláìmọ̀kan ní ọ́. Sẹ̀ríà ń bẹ, sẹ̀ríà ń bẹ nínú òfin Nàìjíríà, sẹ̀ríà ń bẹ nínú Islam, òfin tẹ̀yìn náà ń bẹ lẹ́yìn tẹ́ ń sẹnu bí ẹ ṣe ń sẹnu. Òfin Christian wà, òfin àwọn oníṣẹ̀ṣe ó wà, òfin tàwa ní wọ́n ń pè ní sẹ̀ríà kọ̀ọ̀kan. Kí ló fẹ́ máa takò sí? Kò síjókòó kan tí wọ́n lè jó ń bi ìjókòó kóòtù sẹ̀ríà tó relate mọ́ Christian àbí tó relate mọ́ kíni o. Kò gún ọ rárá. Bí ìgbà tó bá yé ké olódo, ẹlẹ́gàn, aláìmọ̀kan, àbí bí ìgbà tí kankan ti sẹ́ sí èèyàn lọ́pọlọ, àbí gbogbo kan á bọ̀ ọ́ lójú, ó béèrè ní lọ́ọ́ béèrè kọ̀ọ̀kan ọ̀ṣẹ́. Ìwọ ẹlẹ́sìn mi, kí ló fi kàn án? Lọ bí àwọn tó wá mọ̀ nípa òfin léèrè kọ̀ọ̀kan sí kankan tó fi kàn àwa mùsùlùmí lọ́kàn. Àwa mùsùlùmí tó sì kàn gan kò ní àlà. Ìtumọ̀ rẹ̀ fún mùsùlùmí pé ṣé bí Ọlọ́run rẹ̀ ṣe sọ pé kò sí kíni kò ṣe, nítorí ọ̀gbọ́dọ̀ máa ṣe gẹ́gẹ́ bí mùsùlùmí ni níwọ̀n tó jẹ́ mùsùlùmí. Wọ́n wà gbé ọ lọ ilé ẹjọ́ ṣẹ̀dá, wọ́n wà sọ fún ọ pé báyìí ni kò ṣe ṣe. Ẹ̀rí rẹ̀ sì rèé inú ọ̀rọ̀ Ọlọ́run, ẹ̀rí rèé inú ọ̀rọ̀ ànábì. Ló jẹ́ pé gbogbo jiyàn tẹ́lẹ̀ ń jiyàn lẹ́yìn àfa láàrin ara yín kò bá ṣẹ̀ríà. Tá a bá ti jọ fẹnu kò, ẹ bá máa fẹnu kò. Ìgbà tẹ́ ẹ̀ fẹnu kò, ṣé ìjọba ò ní rọrùn ìjọba rẹ̀? Ẹ ní ìdí àti fẹnu kò. Ǹjẹ́ ń pè níjọba nìyẹn? Ẹ fẹ́ ẹ̀kọ́ nítorí bá fẹ́ ṣe ní oṣù kínní ní oṣù ẹnìkan tó lè di alọ́wọ́ ṣẹ̀ríà náà níjọba house. Kò sì rọrùn fóun náà torí àgbè lọ ilé ẹjọ́. Ilé ẹjọ́ sọ fún pé bó ṣe rí rè. Ilé ẹjọ́ ò lè ṣe mistake láìláì. Àwọn òfin kan bẹ tó pé kò possible fún ilé ẹjọ́, kò sí adájọ́ náà Nàìjíríà tó lè ṣe mistake ẹ̀. Òfin tó bá ti wà nínú constitution wa, ọ wà dá ẹjọ́ against ẹ̀, ó fẹ́ kúrò ládájọ́ nù. Ẹ gbọ́ dáadáa, òfin tó ti wà ń bẹ̀ ni wọ́n ń lò ní north. Èyí tí wọ́n ní kẹ́ ẹ lò ń bí gan, ó tún yàtọ̀ sí ti north. Kí ló dé? North yẹn, Muslim lọ́pọ̀ jù ń bẹ̀. House wọ́n tún lè fi kún òfin sẹ̀ríà, wọ́n á pè ní òfin state. Àmọ́ ní bíbáyìí, house wa, tó bá fẹ́ bá ní fi kún, tá a bá béèrè fún, ó lè fi kún ọ̀bẹ tí orí wa nìkan láti lò, because wọn kálukú náà ní kóòtù tiẹ̀. Ẹ lè force Christian wá sí kóòtù ti mùsùlùmí, ẹ lè force oníṣẹ̀ṣe wá sí kóòtù Christian àbí mùsùlùmí. Bẹ́ẹ̀ náà lẹ lè force àwa náà lọ sí kóòtù yín àti kóòtù wọn. Òfin ó dúró lọ́tọ̀, kóòtù wa òun náà dúró lọ́tọ̀ọ̀tọ̀. Kóòtù tí ń wà, kóòtù tí á wà. Àmọ́ ní kóòtù, wọ́n lè gbọ́ gbogbo òfin pátápátá. Wọ́n gbọ́ ẹjọ́ tẹ́ rò, wọ́n á fi òfin àpapọ̀, wọ́n fi àdá. Kóòtù náà gbọ́dọ̀ tako òfin orílẹ̀-èdè wa. Òfin orílẹ̀-èdè wa tó ju kóòtù lọ, òun ló gbé sẹ̀ríà wọlé. Sọ nípa bẹ́ẹ̀, ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ nípa sẹ̀ríà, ẹ gbọ́ mi yé, ẹ má fi inú bíbí àti àìtí béèrè wọ́n fi sọ̀rọ̀ lórí sẹ̀ríà mọ́, torí at last àwọn èèyàn máa pè é lólódo, wọ́n lẹ̀ ponú o, wọ́n lẹ̀ gọ̀ níyìn o. Ẹ gbọ́ mi nísìn. So ní tí ń ṣe wá lọ́wọ́lọ́wọ́ báyìí tó jẹ́ sọ̀rọ̀ sẹ̀ríà, òun náà ni pé Muslim ò tí ì ready. À ń sọ̀rọ̀ lé lórí lọ́ni, Muslim ò tí ì ready because wọ́n organize ara wọn dáadáa. The only thing ó ní pé àwọn èèyàn kan tó bá pàtàkì, wọ́n lè bá àwọn house sọ̀rọ̀. Tọ́lọ́ bá ní káwọn house yẹn gbọ́ yé bí wọ́n bá sì gbọ́ yé, ẹgbẹ́ sẹ̀ríà kalẹ̀ lọ́dọ̀ yín. Àmọ́ èyí tíjọba sọ kọ́lẹ̀ ẹ lè gbé kalẹ̀ o. Ẹ gbé ta aládàáni, ẹ sì pè láládàáni. Ẹ tó bá wù yóò àmọ́ gbẹ́jọ́ rẹ̀ wá síbẹ̀. Irú tí àwọn yòókù ń ṣe kíni same practice, kò sẹ́ni kan tó lè dí òun náà lọ́wọ́ torí ìjókòó àti ṣàlàyé fáwọn èèyàn nípa tófin Kùránì sọ nípa nǹkan báyìí àti nǹkan báyìí. Ó jẹ́ ní kò sí nǹkan tó di lọ títí títí tíjọba ó fi á bá wa sọ di ti ìjọba, yóò wá wá official.
Àwa máa nídìí ọlọ́pàá ń bẹ́ ńgbà náà, ìjọba wa máa maintain rẹ̀, yóò máa sanwó bẹ̀. Adájọ́ tí ń bẹ́ ń bẹ̀, abẹ́ ìjọba ni ó wà, yóò máa gba salary. Opportunity kan tó nù táwọn àfa kọ̀ọ̀kan ó tó fi ríṣẹ́, àwọn mùsùlùmí kọ̀ọ̀kan ó ríṣẹ́. So nípa bẹ́ẹ̀, bí sẹ̀rí àṣírí nù, sẹ̀rí àrí ọ̀ ń dá nǹkan lẹ́nu ọpọlọ ẹ̀bẹ́jì òkú bá wa. Èyí tó tẹ̀lé iná ní sàlàfíà àti súfí. Sàlàfíà pẹ̀lú ọkọ yẹn, ìgbìyànjú ni. Bẹ́ẹ̀ náà ni sòfíà náà, ìgbìyànjú ni. Ẹ̀yin ìyẹn wa ní sàlàfí. Wala tuzakku anfusakum wa a'lamu biman ittaqa. Òdodo ọmọ fẹ́ sọ fún yín o. Sàlàfíà, ìgbìyànjú lẹ́yìn ànábì ni wọ́n ń pe ó kan jáde. Àwọn náà ni alul hadith, àwọn náà ni alul athar, àwọn náà ni alul sunna wal jama'a. Ṣùgbọ́n ṣé súfí òun ò lè jẹ́ ó kàn ní? Ìgbìyànjú ní súfí náà. Súfí náà lè jẹ́ sálàfí. Sálàfí tẹ́ wá ń wí náà, wọ́n á máa pe súfí náà ní sálàfí. Sálàfí tó súfí tó bá rìn náà sálàfí, sálàfí ni súfí ni o. Ó wá lọ rìn náà àwọn sálàfí, sálàfí ni. Sálàfí tó náà bá ṣe àwọn ẹ̀ṣẹ̀ súfí, á pè á súfí ni bàbá sálàfí yìí. Ó kọ́ gbìyànjú ni tó jẹ́ wípé ọ̀rọ̀ tó ń kálukú sọ àbí tíra tó kọ, ọ wá ń bẹ lábẹ́ ó kọ̀ tí wọ́n fi ń néèmù ẹ̀ pé bàbá tó kọ tíra yìí sálàfí ni, ọ̀dà bàbá tó kọ tíra yìí nǹkan sófin ni. Ìgbìyànjú àtọ̀dọ̀ ara wa ni. Ọlọ́run kọ́ ló ní ẹ pé ọyá gbogbo yẹn máa jẹ́ sálàfí. Ànábì kọ́ ló sọ yìí pé ẹ máa jẹ́ sálàfí. Bẹ́ẹ̀ náà òun náà kọ́ sọ pé ká máa jẹ́ súfí. Wọ́n sọ pé ká máa jẹ́ tọ́ba yìí jẹ́ bí a jẹ́ pé iṣẹ́ tuntun míì lẹ́yìn ànábì nù, ìmísí míì tún ti wá nù lẹ́yìn ànábì lẹ́yìn tí ò sì lè ṣẹlẹ̀ mọ́tálìkì àmì ètò. Ìgbìyànjú ní ìgbìyànjú èèyàn láti understand kí ni Islam. Ìgbà táwọn kan wá fẹ́ gbìyànjú láti understand Islam àti láti preach, láti pèpè sí lásìkò tiwọn, wọ́n wá ń pariwo pé ha athar, kí ni tá a bá táwọn tó ṣáájú wá ń ṣe? Wọ́n pè ní alul athar. Ha, wọ́n ní ẹ dákun, a fẹ́ ṣe nǹkan tí ànábì ọba sọ, n tá a bá rádìsì lé lórí la fẹ́ máa ṣe. Wọ́n pè ní alul hadith. Ó dá súnà ànábì tó bá ń tẹ̀lé náà la fẹ́ máa ṣe, alul súnà. Àwọn tí wọ́n ń pè ní salaf, salaf ni àwọn tó ti ṣáájú. Àwọn ni bẹ̀rẹ̀ látòrí àwọn sàbẹ́ lórí àwọn tí ń dé lẹ́yìn wọn tó wọ́n á jẹ́ ní ire. Kì í ṣẹni tí ì bá ṣẹni ire àrùn wọn o. Ẹni tó bá jẹ́ ẹni ire láàrin àwọn sàbẹ́ tí wọ́n bá nàbí lògbà, ẹni ire àárín wọn tó tọ́ pé níta nàbí ń ṣe ní ń ṣe, tábìrún náà ẹni ire àárín wọn, gbogbo àwọn tó ṣáájú wa lọ pátá kó tó kàn wá, ẹni ire àárín wọn ní wọ́n ń pè ní salaf. Wọ́n fi máa fi kún pé as-salaf as-salihun. So a máa tẹ̀lé wọn. Ìgbìyànjú kan ló pè wá sí ni wọ́n fi pé ó kọ rẹ̀ lóríṣiríṣi ó kọ: alul athar, alul hadith, alul sunna, as-salaf as-salihun àbí as-salafiyun. Wàlá ibra bil asma, kò sí ta fẹ́ fowó kọ́ ṣe. Innamal ibra bil musammayat. Kílẹ̀ ń sí lábí ó kọ yìí nígbà wọn ń pè lóko, kílẹ̀ ń sí gangan òun ló pàtàkì, kì í sókọ, torí kò sókọ tọ́mọ ẹ̀dẹ́ èèyàn ò lè jẹ́. Bẹ́ẹ̀ pera yín ló kọ, bẹ́ẹ̀ pera yín ló kọ, yín táwọn èèyàn bá fi máa dá yín mọ̀, wọ́n ó pè yín. Tẹ́mi ọba pé jàmá tààwọn mùsùlùmí tí mo dálẹ̀ 1994, tí mo bá pè ní jàmá tààwọn, wọ́n sì máa pè ní àwọn àtibáwò Dawud, àbí wọ́n pè Dawudi yún, àwọn Dáúdà. Àbẹ́ ẹ̀gbọ́n mi yé, àwọn èèyàn ó pè ló kọ̀ọ̀kan. Ó kọ̀ọ̀kan wá ló pàtàkì bí kò sí pé kí ni nǹkan tẹ́ ń ṣe gan. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ Súfí o. The same àáfàá tí ò sí yàtọ̀ láàrin wọn. Súfí ò ní ànábì mi ju ànábì Muhammad lọ, kò ní Kùránì mi ju Kùránì tí wájọ́ ń gbé lọ́yìn lọ. Súfí ò tako àdíìsì. Súfí tẹ́ bá ti rí tọ́wọ́ ti tako àdíìsì, àìnímọ̀ ni, yóò sì yọkù ònú Súfí náà. Ẹ má gbàgbé o, Sheikh Abdul Qadir Al-Jailani, ẹ bá nínú àwọn àfáà Salaf tó pè lálùsúnà o. Gbogbo ẹ wọnú ara wọn, ẹ̀yin tẹ́ fẹ́ máa ṣe yàtọ̀ nítorí ìfẹ́ inú yín ni o, ìfẹ́ inú yín ló dì púpọ̀. Gbogbo àwọn Sheikh Ahmad Tijani, Àwọn Tijaniyun, gbogbo wọn pátá ló ní dáadáa. Tí wọ́n bá ní mistake nínú àwọn Sálàfí náà máa ní mistake. Àtàházùbù òun wá ní wípé ká ní mistake Sálàfí yàtọ̀ sí mistake Sufi, ẹ̀fẹ́ tàházàbà ni. Manahaju ní sàlàfíà, kò kì í ṣe hisbu, kì í ṣẹgbẹ́. Ẹ̀yin tẹ́ ẹ dé ní ìsìn lẹ́fẹ́ sọ di kíni o, ẹgbẹ́. Manahaju ni tí ń pè wá sí pé ẹjẹ́ àárín ìlànà yìí, ẹjẹ́ àárín ìlànà yìí. Kò yẹ kó jẹ́gbẹ́. Tó bá ti dẹgbẹ́, kì í ṣe manahaju mọ́, ẹgbẹ́ yìí nù. Torí ẹgbẹ́ máa limit, yóò limit àgbọ́yé, yóò tún limit follower, yóò limit vision, yóò limit mission, kódà yóò tún limit action, nítorí pé ẹ̀ hazaba àtàházùbù kò sí inú ẹ̀sìn wa. Manahaju iná ní ká tẹ̀lé. Ìgbìyànjú àwọn onígbìyànjú, ó kọ tí wọ́n pè wọ́n náà ni àwa ń dá akọ yẹ. Àwọn sófìtẹ́ rí iná alùsùnà làwọn náà, ṣùgbọ́n kọ tí wọ́n pe irú àwọn ńgbà táwọn ń gbìyànjú, gbogbo ìgbìyànjú ò sì ju pé wọ́n fẹ́ kéèyàn súnmọ́ Ọlọ́run, kó o kírun tán, kó o dìde gọ́, kó o máa lọ. Àwọn kan rí, wọ́n rí ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí tí ò ṣe àsìkáàrù mọ́, ẹlòmíì gan ò kírun jàmáà mọ́, ẹlòmíì gan ò ka Kùránì mọ́, ẹlòmíì ò kẹ́kọ̀ọ́ mọ́. Tẹ́ ẹ bá rí súfì gidi, a sọ fún pé mójútó ẹ̀kọ́. Àwọn arìnrìn káàkiri àmọ́ tẹ́ ń pè súfì náà. Mo rí súfì Libya, mo rí súfì Senegal. Senegal gangan bọ́ ibi tí Sheikh Ahmed Tijani àbíwọ́n pò wọ́n ti wá. Mo rí súfì Niger dáadáa, àdúgbò mo rí súfì Libya, especially àwọn Kọ̀dìríyà, Tìjàníyà náà mẹ́mẹ́ o. Mo jókòó tí wọ́n ní north, ní Zamfara, èmi àti Sheikh Koribullah tó ẹ̀kọ́ àwọn làlẹ́fà bàbá wọn. Mo bá àjọṣe àjọ travel lọ Libya ni. Àwọn tí fún tèmi rí, kò sí kàtí ẹ̀ka sọ̀yìn Buhari ń bẹ̀. Wùlámà wóróworó táwọn wèrè kan máa ń sọ, wọ́n èé sọ. Àwọn sáláfì gidi tá a sì rí inú àwọn wùlámà wù náà, wóróworó tẹ̀yìn sáláfì náà máa ń sọ, tẹ́ ẹ̀ máa sọ bíbi kẹ́ máa kẹ́ lè máa wòyàn kankan, kẹ́ fẹ́ lé ẹkọ́ ònú ẹ̀sìn, wọ́n èé sọ. Inú ni bí ni tẹ́lòmíì ní síra wọn, ó ti sọ di ara fatiwa. Wọ́n fẹ́ bára wọn jà ní o. Táwọn bàbá ti fẹ́ bára wọn jà, wọ́n wà wá mọ́ṣálà kan láti takora wọn lórí mọ́ṣálà ẹ̀sìn náà, máa fi wá máa bára wọn jà, wọ́n fi wá máa kó ọmọ kúrò lẹ́yìn ara wọn. Ẹ má fà níyàn yín àti wá yín. Ẹlòmíì ò ní wà nú àwọn alálàáfà, gbogbo àwọn alálàáfà, àtàfà súfì àtàfà súnà ni àmì kò ní ìwà rárá rárá. Ẹlòmíì, gẹ́gẹ́ bọ́lá òun ṣe sọ nípa ànábì pé walau kunta fabirahmati minallahi linta lahum, ìwọ ànábì, Ọlọ́run ló jẹ́ kó ọrọ̀ fáwọn sàbí. Walau kunta faddan ghalidhal qalb, ká pé ọ̀rọ̀ ẹnu ẹ le, ọkàn rẹ náà le, lanfaddu min hawlik, ó ní lẹ́nu ẹ̀kan tí ó tẹ̀lé ọ. Àwọn kan bẹ́nu àwọn alálàáfà tí wọ́n nímọ̀, wọ́n jáàmù ìmọ̀ ni àbí ìmọ̀ lọ jáàmù wọn, wọn kì í sọmọlúàbí. Ẹlòmíì inú líle ni, ẹlòmíì kì í fẹ́ dáadáa fọmọlàkejì, ẹlòmíì yóò fẹ́ bà tẹnìkan jẹ́ tí ń dùn, yóò fẹ́ bà tiẹ̀ jẹ́. Tó bá yá, wọ́n wà rí wípé táwọn fi lè jẹ lọ lọ́dọ̀ àwọn èèyàn, nítorí ẹni táwọn fẹ́ gbógun tì ní káwọn wá mistake rẹ̀ kan. Mistake àáfà kò yẹ kó condemn àáfà, kò sì yẹ kẹ́ ẹ fi condemn ẹ̀. Wọ́n wà lọ wá tíra lórí mistake ẹ̀, mistake àáfà. Ẹ̀yin gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́rọ̀, wọ́n làáfà rẹ̀ ṣe mistake, wọn náà á padà lẹ́yìn ẹ̀. Ó ti gọ̀ jù ọ̀dà ibi tí yóò ti ṣe mistake ńkọ́? Àìmọye àyè tó ti sórí ìrẹ́ ara rẹ̀ ńkọ́? Àìmọye dáadáa tó ti gbọ́ lẹ́nu ẹ̀ ńkọ́? Sẹ́nìkan ń bẹ lórí ayé tí èsè mistake. Gbogbo àwọn tó rí tí ń condemn èèyàn, ẹ wo táwọn èèyàn ń sọ nípa wọn. Àwọn kan condemn wọn nítorí pé ẹnìkan ya fọ́tò nípa bẹ́ẹ̀ làánà. At last, àwọn náà ya fọ́tò nítorí $100,000. Wọ́n bá ti condemn wọn, condemn àwọn èèyàn báyìí tó wo bẹ̀. Ṣùgbọ́n torí bẹ́ẹ̀ ṣe pera yín tẹ́ pé gbogbo yẹn ní mistake kankankankan lọ́jọ́ wọn ṣe bẹ́ẹ̀. Ilẹ̀ Yorùbá ọ̀gbà kankan kan lásìkò yìí, over 90% Yorùbá Muslim ní ọ̀gbọ́ ẹ̀sìn ẹ̀yẹ. 10% tẹ́ ẹ rí wọn, àwọn làwọn ń da nǹkan rú, tẹ́ pé n tó ń kálukú tún gbọ́ yé tó ṣe kéne ó yà lọ́tọ̀ọ̀tọ̀. Bẹ́ẹ̀ délé súnà, ẹgbẹ́ àwọn alùsúnà rè ìjàgbọ́nrin.
Bẹ́ẹ̀ délé Súfí, ìjàgbọ́n ni. Kò sẹ́ni tí ò ní mistake tiẹ̀. Káwá jókòó tì í tí mo fi gbogbo topic ni o, káwá máa àwọn topic, ká máa topic sì ní agbára. Ẹ fẹ́ ẹkọ̀, àwọn topic ń da orí àwọn èèyàn láàmú, kò jẹ́ wọ́n mọ kí lọ̀ràn wọn kàn lọ́jọ́ máa sọ àwọn topic yìí lẹ́yọ̀ kọ̀ọ̀kan kí wọ́n á tó sọ̀rọ̀ àpapọ̀. Topic Súfí súnà, tẹ́ ẹ bá ti dálẹ̀, àwọn ẹ̀ka ń bẹ nítorí ìlì gangan. Topic Súfí súnà ọ̀n lápá lára sẹ̀ríà. Sẹ̀ríà àjọ ni wá ní property gbogbo wa ní. Ẹgbọ́n mi nìsín bẹ̀tí lórí ìjà tá à ń jà bọ̀ lórí Súfí ni ọ́, súnà ni ọ́, olórí pa ń bẹ̀. Tọ́ ẹ pé súnà lọ́ba gbé sẹ̀ríà lọ́wọ́ tó ń sọ, Súfí ọ̀tàkù. Tọ́ ẹ pé Súfí lọ́ba gbé lọ́wọ́, súnà ọ̀tàkù. Bóòlù ẹ̀sìn máa takò ẹ̀sìn tẹ́ máa kó bá mọ́síláhà ẹ̀sìn, àlámọ̀rí ẹ̀sìn, nítorí ìjà ti yín tẹ́ ń ṣe kíni tẹ́ ń jà. Gbogbo tẹ́ fi ń jà yìí pátápátá, wọ́n ọ̀ràn yín kẹ́ ẹ fi jà. Zaaba àṣekù Sufi ilá lórí mọ́sálà fọ́tò. Bàbá ṣéèkù yìí, wọ́n sọ pé fọ́tò Sufi, bàbá Sufi wọ́n sọ pé fọ́tò ọ̀dá. Sọmọ zaaba ghayru minal ulama wa sunni ila kada n ta parí ẹ̀ sínú àfa súnà, òun náà wá sọ báyìí. Àbínú súnà, oríṣi ọ̀rọ̀ mẹ́ta làwọn àfa sọ. Ẹ̀sọ́ kalẹ̀ tó bá wọ́n kálukú ẹjọ́ mu. Mọ́ sọ wípé tó wọ̀ mú nù ọ̀rọ̀ tí àwọn àfa àbí mẹ́ta sọ, ẹ̀yọ̀ kan tó mú ń bẹ̀ ń wá ní gbogbo yẹn gbọ́dọ̀ mọ̀ yẹn. Tí ọba ti mú, kì í ṣe ọmọlẹ́yìn ànábì. Kí ni ọ́? Wọ́n náà ti dànábì ni. Wọ́n lọ́ọ̀dàjọ́ ẹni tọ́jú ọmọlẹ́yìn ànábì. Àfa àti mí náà ní làákàyè tó fi sọ pé tó ń mú rè, àbí ká takora wa lórí ipa afẹ́ gbàgbọ́ yẹ Kùránì ká àbádìsì kan, ká wá mú wí ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀. Ṣé ó ẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀ ni? Kí ni mọ́kìfì tó yẹ kí ẹni tó bá jẹ́ ọmọlẹ́yìn ànábì òní lójú ayé ànábì? Ànábì ní ẹ lọ kírun làásàrì lọ́dọ̀ àwọn Banu Qurayza. Kí ló ṣẹlẹ̀? Wọ́n lọ lójú ọ̀nà bẹ́ẹ̀ tí ojú ọ̀nà nìrun làásàrì ti bá wọn. Ìgbà tí ìrun làásàrì wá bá wọn lójú ọ̀nà, wọ́n bá pín méjì. Ọ̀rọ̀ táwọn ẹbí sọ ohun, wọ́n gbọ́ iye sọ́nà méjì. Àwọn kan ní kò sọ pé a má kírun ta kírun bá bá wa lójú ọ̀nà. Àwọn kan ní rárá, ó ní ọ̀dọ̀ àwọn Banu Qurayza ní ká ti lọ kí làásàrì. Wọ́n bá pín méjì. Àwọn kan kírun lójú ọ̀nà, àwọn kan lọ kí lọ́dọ̀ àwọn Banu Qurayza. Wọ́n wá gbá tara wọn. Gbàtà níbi wàá débẹ̀, ànábì wàá ní rárá, gbogbo yín náà lẹ́wà lójú ọ̀nà. Ẹ̀kọ́ tọ́kọ àánú tàpá àlùsùn náà bá ní ọ́, ọ fààyè gba àgbọ̀yé tẹ́lómi náà bá ṣíkẹ́ni tó bá sọ. Tápá àlùsùn náà bá ní ọ́. Ẹ̀yin àwọn àwáríjù, ẹ̀yin tẹ́ ẹ ti sọ ayé di àwáríjù, tẹ́ ẹ mọ̀, àwọn àwáríjù ni wọ́n máa ń mú ìlànà kan pé tá a bá gbọ́yé nìkan àti ara àmì òpin ayé. Kullu dhi ra'yin yata'assabu bi ra'yihi. Tó bá ti dòpin ayé nínú kátánà bí fi ròyìn òpin ayé, tẹ́ ẹ mọ̀ pé mùsùlùmí ó ti ní problem, súnà rẹ tó ń ṣe, sàràfíà tó ń ṣe, ó ti ní problem. Iná ni pé ìráyù ráyù tẹnìkan sọ, àgbáyé tẹnìkan sọ lọ́dọ̀ ara rẹ̀, ìròrí rí mo rí àgbáyé ẹyẹ nípa bẹ́ẹ̀. Ẹ̀yin súfì súnà, ẹ má fi ìzù tí àǹdálẹ̀ tá a fi ń pínra wa, ẹ má fi kó bá maslaha àlùhùmà. Maslaha àlùhùmà òun náà ní ká wà lẹ́yọ̀kan, ká fẹ́ràn ara wa, ká dáàbò bora wa, ká defend ara wa, ká gbé ètò Islam kalẹ̀ completely. Tá a bá ti wá ń ṣerú àwọn topic yìí, kò wà ní jẹ́ àrójú ojúlówó tó yẹ ká sí kíni tó yẹ ká ṣe. So la fi ń sọ́lẹ̀ ẹ̀kọ́ kan báwọn. Àwọn èèyàn mi, èmi ni wọ́n gbé ìmí ìmọ̀, wọ́n ní mo bú Ọọ̀ni of Ifẹ̀. Ẹni àpẹẹrẹ Ọọ̀ni of Ifẹ̀, mi ò lè deny reality nípa ẹ̀. Reality ni pé ọ̀gá, ọba, aṣáájú, èèyàn ńlá, kìí ṣe èèyàn yẹpẹrẹ. Ṣùgbọ́n Ọọ̀ni of Ifẹ̀ ẹlẹ́bọ ni. Ọ̀tọ̀ ni ẹlẹ́bọ, ọ̀tọ̀ ni mùsùlùmí. Ọ̀tọ̀ ni ẹlẹ́bọ, ọ̀tọ̀ ni kí ni o, mùsùlùmí. Tí ọba bá wá jẹ́ ẹlẹ́bọ, olórí àwọn ẹlẹ́bọ ni, kò lè jẹ́ olórí fún mùsùlùmí. Mùsùlùmí ò sì gbọdọ̀ gbà á gẹ́gẹ́ bí olórí òun. Ẹ̀kọ́ ẹ̀sìn tí a ní. Tọ́ba bá jẹ́ mùsùlùmí, ọ̀gá mi ni, ọba mi ni, aṣíwájú mi ni. Tọ́ba jẹ́ lẹ́bọ, àwọn èèyàn rẹ̀ ló jẹ́ lẹ́bọ lílé, kì í ṣe ọ̀gá títí tàwa.
Ẹ gbọ́rọ̀ mi yé? A ti ní gọ́ọ̀mẹ̀ntì, àwọn gọ́ọ̀mẹ̀ntì tí wọ́n ń ṣàkóso ilé lórí níbi àwọn nǹkan tó yẹ pé gbogbo alájọ ní ìdí ẹ̀. Kò sí nǹkan kan tí ń bẹ lọ́dọ̀ Ọọ̀ni tó fi lè ṣàkóso ilé lórí. Òun kọ́ ló ń control education, òun kọ́ ló ń control health. Bẹ́ẹ̀ náà ni kò sí nǹkan tí ń bẹ lọ́dọ̀ ọba tó bá jẹ́ mùsùlùmí náà. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọba, gẹ́gẹ́ ẹlẹ́bọ fún àwọn ẹlẹ́bọ, ọba tó bá jẹ́ mùsùlùmí fún àwa. Gbogbo ibikíbi tá a bá ti rí ọba mùsùlùmí, tí a bá ti rí tẹ́ẹ̀sì wà ń bẹ̀, ọba yẹn ọba wa ni. Àyàfi tó bá pa wá láṣẹ àbò pè wá sí ntọ́lọ́hún ọ̀fẹ́ tánàbí ọ̀fẹ́. So tá a bá ń sọ̀rọ̀ nípa Olúwo pé ọba Yorùbá tó tiẹ̀ tó ń dákọ, tí ń ṣàlàyé fáwọn èèyàn pé kí wọ́n mọ̀ ṣẹbọ, ẹgbẹ́ mi sìn, kì í ṣe pé tá à ń sọ òun náà ni pé àwa fẹ́ yẹpẹrẹ ẹnìkan, a fẹ́ pọ́n ẹnìkan lé rárá. Lọ́dọ̀ wa, ìgbàgbọ́ wa òun lọ́pọ́n Olúwo lé. Ìgbàgbọ́ tàwọn ẹlẹ́bọ náà ti pọ́n Ọ̀ọ̀ni lé lọ́dọ̀ wọn pé Ọ̀ọ̀ni ni ó ẹlẹ́bọ nù. Kí mùsùlùmí ó lè bá àgbọ́ yé, kí wọ́n má dàrú. Ṣe rí tó kálukú bá ti màálà rẹ̀ pẹ́lẹ́bọ lẹ́lẹ́bọ, Christian ni Christian, Muslim ni Muslim, ó gangan làlàáfíà fi lè wà. Àmọ́ ká láà máa kó pọ̀, á ṣe Ọlọ́run, á ṣe ànábì, á tún á ṣe ara wa, torí àní mọ èwo là jẹ́ ẹnu ẹ̀, èwo gangan la ṣe kíni là jẹ́ ẹnu rẹ̀. Àjọ ṣẹra wa ni bí ó ṣe pa ìkọ̀ọ̀kan wa lára, òun náà ní bá a ṣe jọ ń dà pọ̀ láì ṣe kíni o, láì fa àlà sí. Ààlà wà lára àwọn nǹkan tá a jọ ń ṣe kò possible. Èmi ní Ọlọ́run tí ń pè ní Allah Zul Jalali wal Ikram. Mo ní aṣíwájú tí ń pè ní Muhammad sallallahu alaihi wasallam. Mo dẹ̀ ní Alukur'ani tí mo ń tẹ̀lé. Gbogbo tí mo ní ọ̀ní ọ̀gbàgbọ́ nú ẹ̀. Ẹ wá ní kémi ọgbà pé mo ti fẹ́ gbà, tí n bá gbà, kí ni yóò fi bá mi gbé? Kò lè bá mi gbé. Ń bá mu gbàgbọ́ mi sí Ọlọ́run, ìbámu gbàgbọ́ tiẹ̀ pẹ̀lú òòṣà ló fi lè gbé. Kò lè bá mi gbé nígbà mo gbàgbọ́ mi sí Muhammad sallallahu alaihi wasallam, ìgbàgbọ́ tiẹ̀ sáwọn òrìṣà ni. Kò lè bá mi gbé níbàámu ẹ̀sìn mi yìí tó wọn ọmọ nǹkan kan pa rẹ̀ tí ó sì ṣe. Bó ló ti fẹ́ làbọ̀ mi lọ́rùn tí máa ń ṣàlàyé òun fáwọn mùsùlùmí, kí ni ìjà tí ń bẹ ń bẹ, kí ni problem tí mo ní wọ́n lọ dá lọ́nà ni? Ẹni àpọ́nlé ni gbogbo kíbi tá a bá ti rí Ọ̀ọ̀ni àápọ́nlé. Ṣùgbọ́n kó wá gbé wá pé òun náà lórí wa sọ̀rọ̀ bá àmọ̀ ẹ̀sìn ni àmọ̀ ẹ̀sìn wa, òun bá àmọ̀ ẹ̀sìn ẹ̀. Èmi kírísítẹ̀nì tẹ́lẹ̀tẹ́lẹ̀, sẹ́yìn tí ń ṣe wọ́n bá kírísítẹ́nì mu, kírísítẹ̀nì tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó drop ẹ̀ ní ọwọ́ àṣẹ tí ń ṣe wọn. So èyí tí ń ṣe yẹn ló mú kí ẹni tó bá jẹ́ kírísítẹ̀nì gidi kó má gbà sí èyí ìsara wa mọ́. Ẹni wọ́n bá gbà, òun tàn ti di ara tiẹ̀ náà. Àwọn ọ̀gbà Ọlọ́run wa kò lè wà lókè kọ́ máa wù àká sọ pé àti gbà ẹ ti ń yapa sí Ọlọ́run wa, ó yapa sí Kùránì wa, ó yapa sí Muhammad wa. Nínú ìgbàgbọ́ tàwa, èyí ń ìsara wa, àwa náà sì ṣe kí ni o, ara rẹ̀. Nípa bẹ́ẹ̀, òun bó ṣe wà yẹn, ara ara rẹ̀ ni, ara ara rẹ̀ àtàwọn èèyàn rẹ̀ tí wọ́n jọ gbàgbọ́. Lakum dinukum, ẹ̀sìn yẹn ẹ̀yin lẹ́ní, waliya din, èmi náà lẹ́sìn tèmi tí ṣe Islam. Kàyàn rínu. Tàbá dẹ̀ ń sọ̀rọ̀ nípa pé ilẹ̀ káàárọ̀ òjíire, Ifẹ̀ òkè sórí ìrùn wa, a rìn kọjá nífẹ̀ẹ́ ni, a sì kú òǹbẹ. Káwọ́dé àwa Yorùbá táwa jẹ́ ọmọ Oòduà, ọ̀tọ̀ la wa. Àwọn Yorùbá tiẹ̀ táwọn jẹ́ àwọn àdílé àwọn Ọ̀ọ̀ni tí bàbá wa Oòduà bá wọn ní Ifẹ̀, wọ́n bá wọn nífẹ̀ẹ́, ẹbọ ni wọ́n sì máa bọ, òòṣà náà máa bọ. Bàbá tiwa wá bá wọn níbẹ̀ ni. Lẹ́yìn ọ̀rẹ́ yìí tí bàbá wa Oòduà sì kú tán, àwọn ọmọ rẹ̀ ò dúró, èyí tí ó lọ Ọ̀lá, èyí tí ó lọ sí Ọ̀yọ́, èyí tí ó wà wò káàkiri káàkiri, àmọ́ sí ìtòdó tẹ́ fẹ́ ká gbàgbọ́ pé orírun wa nù nítorí ẹbọ tí ń ṣe ń bẹ̀. Àwọn èyí ìṣẹlẹ́bọ, ó lè jẹ́ orírun àwọn ẹlẹ́bọ, èsì orírun tàwa níta kìí ṣe orírun wa, àkọjá ń bẹ̀ ni. Kò dẹ̀ sí ìlú tí èèyàn ti kọjá. Tá bá fẹ́ ròyìn ìran mi àti ìran rẹ àtèké ìran, wọ́n lè máa sọ pé ẹ kọ́ gbé Ògbómọ̀ṣọ́, lẹ́yìn náà wá lọ Ọ̀yọ́, lẹ́yìn náà wá ṣe àṣẹ́tù síbàdàn. Báwọn aràn ṣe máa ṣe, wọ́n ṣe máa ṣe nù. So kẹ́ kìí ṣe pé a sọ pé ànítà tó rí léètì mọ́ Ifẹ̀, Gbogbo ala ní níta tó relate mọ́ Ifẹ̀, nítorí pé bàbá wa ó kọjá ń bẹ̀, ó gbé bẹ̀, ó jọba lé ẹ lórí. Bẹ̀rẹ̀ kí a sọ pé orírun wa tí èèyàn tẹ́lẹ̀mọ̀dọ́gbọ́n máa sá sí bẹ́ẹ̀ pé ẹbọ tí wọ́n bá ń ṣe àṣà wa, kì í ṣàṣà wa o, ẹ̀sìn yín ni o. Ẹbọ ìṣàṣà wa, ẹbọ yín, ẹ̀sìn yín. Àmọ́ àwa Ìsìláàmù làwa ń ṣe, Christian náà Christian lòun ń ṣe. Ẹ lè expect pé tí Christian bá ń ṣe kí wọ́n gbà pé àwọn náà èmi náà gbọ́dọ̀ máa ṣe lakum dinukum waliya din. Wọn kálukú kó ṣe ìtọ́ bá gbàgbọ́. Ìta máa ń ṣàdáyẹn rí níbi èyí òun kẹ́ ẹ má máa wíwó tó wó tó ẹni ní ebu ebu yóò ṣe gbà pé ebu yẹn. Àwọn èké reply rẹ̀ torí tẹ́ ẹ bá ti rí, tẹ́ ẹ bá ti ń sọ reality, ẹni ọba bu lọ́gọ̀ tó bá ń reply rẹ̀ bí gbà pé wọn náà gọ̀ bó ṣe gọ̀ ẹ pé ó ronú wọgbó, ibi tí ń ronú lọ wá wọgbó, ó wá sọ igbó tó inú igbó tó wà ń, ó wá sọ ọ̀rọ̀ bí ẹni tó wọ inú igbó, ó wá fi comment lábẹ́ ọ̀rọ̀ rẹ̀. Tó bá ti wá reply rẹ̀, ìwọ náà wọ igbó kan lọ́nu, lọ́nà náà lọ rí fún ní èsì ara inú igbó, èsì olódo, èsì ẹni tí ọ̀rọ̀ òye. Àìmọye comment ẹlẹ́ni ọbẹ̀ yóò sọ gbá ibi bó ṣe rí ni. Tí wọ́n bá rí bẹ́ẹ̀, tó èsì ẹ̀gọ́ bíi tiẹ̀, tí èsì aláìmọ̀kan bíi tiẹ̀, tó ọ̀wọ́ gbó bíi tiẹ̀, mọ́ wulẹ̀ comment fi ilẹ̀. Ìzánátọ̀kọ́ sàfíhù fàlà tó jẹ́bọ̀. Àfáà ní bí ẹ̀gọ́ bá ti sọ̀rọ̀, ẹ má fún léṣe. Fàáìrù ìjà bá tì í asukut, èsì tẹ́ ẹ̀ máa fún ẹ̀gọ́ òun náà ni ẹ̀dá àlè. Èyí tó tẹ̀lé òun náà ni ọ̀rọ̀ ẹ̀yin Yorùbá Nation tẹ́ ẹ̀ ta sí, ẹ̀yin Yorùbá Nation tẹ́ ẹ̀ ta sí Sultan. Sẹ́rẹ̀ ẹ̀yin Yorùbá Nation, ara nǹkan tí àfilẹ́jọ́ ṣe tẹ́ ẹ̀ máa ṣe nù, ẹ máa pe ayín ní Yorùbá Nation, group kan nìyí tó kéré gan, ẹ ní follower gidi kan tó nítumọ̀. The only thing tó gbé yín lárugẹ òun náà ni pé you are talking about an issue tó pé gbogbo wa lájọ ní issue yẹn, and then ẹ wá ń pera yín ló kọ tó jẹ́ pé gbogbo wa lájọ ló kọ. Ọ̀rọ̀ tẹ́ ń sọ kan kì í ṣe gbogbo ọ̀rọ̀ yín o, ọ̀rọ̀ tẹ́ ń sọ tẹ́ ẹ fi pera yín ló kọ Yorùbá Nation, ọ̀rọ̀ yẹn ló gbé yín lárugẹ. Yín gángan iṣẹ́ nìkan tọ́lọ́ ń gbé lárugẹ. Kódà àwọn aráàlú ò gbé yín lárugẹ. Táwọn aráàlú bá gbé yín lárugẹ, Yorùbá ó ti bọ́ sábẹ́ yín, Yorùbá ó ti ní country tiẹ̀ lọ́tọ̀. Wọn ò ní rí Sunday Ìgbòho lé lọ́nú gbóbi tí wọ́n lé lọ́hùn kán á lè kó lu bàbá rẹ̀. Ẹ̀yin náà ni a máa sọ̀rọ̀ wá láti outside. Kò sí ní láyé yìí téèyàn bá pera rẹ̀ lọ bá kí kọ̀ǹkọ̀ tó má jọ, àbí kí ọ̀pọ̀lọ́ tó má jọ kọ̀ǹkọ̀, tapá titan rí ó ti lọ. Tí ẹ bá ní ọba ni mí tó tó wá mú ìlùkẹ̀rẹ̀ lọ́wọ́, àwọn èèyàn ti kọ́kọ́ fún un lápọ̀nlé ọba. Lórí gbàǹbá tó wá wádìí ẹ̀ tí wọ́n ti rí i pé arò ló ti dé, á kì í sọba, wéré ní èyí sọba, ó ní mental problem. Gbàǹbá tó wádìí ẹ̀ bẹ́ẹ̀ náà lọ́rọ̀ yìí Yorùbá Nation, nítorí pé Yorùbá Nation gbogbo wa là ń jẹ́ bẹ́ẹ̀. Yorùbá Nation àti Muslim àárín wa o, àti Christian àárín wa o, àti oníṣẹ̀ṣe àárín wa, gbogbo alájọ ń jó kọ̀ọ̀hún lẹ́wọ́ á gbé lórí ara yín, ìyẹn àròbá àlàárín yín. Ìkejì lẹ́bàá ní ẹ̀ ń jà fún Yorùbá Nation kí Yorùbá Nation kó lè wà lálàáfíà, kó kú olóko ẹrú. Ọ̀rọ̀ yẹn mọ̀ dùn pọ̀ tọ́rọ̀ gbó àti Muslim àti Christian àti igbá àti Muslim àti Christian àti oníṣẹ̀ṣe, gbogbo alájọ ní ìdí tẹ́lẹ̀ ń jà fún freedom of Yorùbá people. Ìgbà yé gbádùn bó lọmọ Yorùbá ṣe fẹ́ máa ríṣẹ́, bó wọn ṣe ní máa yẹn jẹ ẹ ṣe sẹ́yìn sọ̀rọ̀ nípa security. Ọ̀rọ̀ ń àtòkọ̀hún òun ló jẹ́ kó dàbí ẹni pé nítumọ̀ o, but on ground yẹn nítumọ̀. Báwo èèyàn bá ntẹ́ẹ̀fì nítumọ̀ ní pé káwọn èèyàn gbọ́ yín kan á move pẹ̀lú yín. Nígbà ẹ pẹ̀lú yín ní Yorùbá Nation, sí Yorùbá tẹ̀lé yín? Ọba mélòó ló tẹ̀lé yín? Ìkejì, ọ̀rọ̀ tẹ́ ń sọ, èèyàn mélòó ló ṣe láǹfààní nísìn? Ẹ lè máa sọ̀rọ̀ kẹrù bí lọ́dọ̀ yín, ọ̀rọ̀ lẹ́ ń sọ, ṣùgbọ́n ọ̀rọ̀ tẹ́ lẹ́ ń sọ ṣé náà ni gbogbo èèyàn ń sọ? Ẹni ẹ̀yin lẹ́ ń lead ọmọ Yorùbá, olóṣèlú ní lead wa, that is reality. Àtijọba party, ẹgbẹ́ òṣèlú àtijọba Ẹgbẹ́ òṣèlú tó bá wọlé ní lead wa ilẹ̀ Yorùbá, kì í sẹ́yìn pàà. Ẹ ní function, leadership function kankan, leadership function pé ibì kan báyìí lẹ ti ń darí. Ṣé ibo lẹ ti darí security wọn tó yẹ pé ẹ̀yin lẹ bá wọn mú olè nílùú wọn? Ìlú wo ló yẹ pé ẹ̀yin lẹ bá wọn handle hospital wọn, tẹ́ ń náwó olè lórí, tẹ́ ń provide the expert doctors, nurse àtàwọn òṣìṣẹ́ hospital? Ìlú wo? Sùkúù mélòó lẹ ní? Ìlú mélòó lẹ ní sí tó yẹ pé ẹ̀yin lẹ mójútó táwọn èèyàn fi ń rí ẹ̀kọ́ kọ́? Ẹ dákun, kí ni àwọn ọba kọ́ ló ń darí wa? Àwọn ọba kàn jẹ́ adarí àṣà, adarí wa ayé àtijọ́. Ẹni tí ó provide school, ẹni tó provide ọlọ́pàá àti sọ́jà tó ní wọ́n máa ṣọ́ wa, ẹni tó provide ibi tí wọ́n ti ń ṣòfin nílé ìgbìmọ̀ aṣòfin, House of Assembly àti Rep àti Senate, káti wá sọ pé ibi tó kángun sí wa, àwọn ẹni wọ́n ń darí títì wa tẹ́ ń là á mọ́ ọ̀bá là á pariwo. Àwọn ẹni náà máa tàn tí wọ́n bá tàn án adaràn. Àwọn lọ́wọ́ on ground tí wọ́n darí, kì í sẹ́yìn. Ẹ̀yin fẹ́ darí ni ẹ̀ẹ́dẹ̀rí adarí. Ẹ wí ọ̀rọ̀ ọ̀rọ̀ yín ọ̀tà tẹ́ ẹ máa mọ̀ wọn ara yín. Àwa mùsùlùmí tẹ́ ẹ rí yìí, kìí ṣe dandan ni kí gbogbo ọmọ tí ń bẹ ń sùkú ọ̀pá àsì normal ní normal. Ní tí a fi lè access student ni pé ṣé student sọmọwé, sọmọ tí ń kọ́, èyí tó ọmọ tí ń kọ́ ó ní the real kíni o student, a successful kíni o student. Bẹ́ẹ̀ náà ni mùsùlùmí. Tẹ́ ẹ bá rí mùsùlùmí kan tó pé gbogbo owó ròwó tẹ́ ẹ sọ nípa sultanu yẹn ó tẹ̀lé yín, àwọn olódo tí ò tí ì mọ̀wé tí ń bẹ ń kíláàsì nù, àwọn tó yẹ pé F9, ẹlòmíì ò rí F9 o, bíi poor ni ó ní. Ẹlòmíì wà sọ pé good ló ní, ẹlòmíì very good, ẹlòmíì excellent. Bó ṣe rí inú mùsùlùmí nù, bẹ́ẹ̀ náà ló ṣe rí inú ẹ̀yin náà. Àwọn kan bẹ́nu ẹ̀yin ẹlẹ́bọ yẹn tó pé ẹ fọ́nú bíi bẹ̀m̀bẹ́lù, kódà ẹ̀sùn á ní chance láti máa sọ pé olórí nìyí, kódà bẹ́nu ọba tó fọ́nú bíi bẹ̀m̀bẹ́lù. Bẹ́ẹ̀ náà lọ́wọ́ àlọ́dọ̀ àwọn àfáà náà. Bọ́lọ̀ ń ṣe ṣe èdè yẹn, bẹ́ẹ̀ náà nínú àwọn Christian náà. Ṣe láwọn tó bá jẹ́ fẹ́ lé àárín wa, àwọn ẹlẹ́jọ́ ń sọ̀rọ̀, yóò parí kíláàsì ńjọ́ kan, yóò padà kúrò ní fail kí ni o student, yóò padà di successful kí ni o student. Gbogbo mùsùlùmí tẹ́ ẹ rí, wọ́n padà gbọ́ nǹkan yé, wọ́n padà gbọ́ nǹkan yé. Ara ìbalẹ̀ àwọn èèyàn ò tí ì lo method ẹ̀kọ́ wọ́n sì kíni ká lò fún wọn ni wọ́n gbọ́ nǹkan yé tó wọ́n ti ẹ̀kọ́ mọ̀ pé mùsùlùmí làwọn. Ẹ wá máa parọ́ fún wọn látàárọ̀ di ìrọ̀lẹ́, bó salẹ́ wọ́n padà rí yín pé irọ́ lẹ̀ ń pa fún wa. Kò sí ẹnì kan tí ń tẹ̀lé yín nínú mùsùlùmí, kò sí kankan mùsùlùmí tó bá tẹ̀lé ọ̀rọ̀ yín yọkàn ya rìn dèbí tí náà ní ọ̀rọ̀ tí ò ní kọjú orí íńtánẹ́ẹ̀tì, ọ̀rọ̀ Kóìkì. Ẹ lè rí on ground, ẹ lè rí follower gidi kankan tí ó ṣe kíni tí ó follow rẹ̀. The real leader of Muslims in Nigeria generally, ní north àti ní south, òun náà ni Sultan. Ìjọba rẹ̀ ìjọba ọba náà ni o, kò ní ìjọba àpapọ̀ ní ń darí wa lórí o. Ṣùgbọ́n gẹ́gẹ́ bó ṣe pé àwọn ọba ẹlẹ́bọ àti olórí mùsùlùmí gbogbo wa jọ wà lábẹ́ federal government, state government, local government, bẹ́ẹ̀ náà lòun náà ṣe jẹ́ lórí tàwa náà. Bí Ọ̀ọ̀ni ṣe jẹ́ lórí yín àti Aláàfin Ṣàngó tó jẹ́ lórí yín léyìí tó bá gbà bẹ́ẹ̀, olórí tàwa, ọba tó bá jẹ́ mùsùlùmí ńlẹ̀ káàárọ̀ òjíire, olórí wa ni. Àwọn máàmù olórí wa ni. Àwọn olórí ìjọ Islam, àwọn olórí wa ni. Àwọn àfáà wa tí wọ́n ń kọ́ wa ń kéwú, àwọn olórí wa ni. Àmọ́ olórí wa àpapọ̀ fún ẹnu ibi tí wọ́n ṣe ìjọba mùsùlùmí kù sí, òun náà ni Sultan. Òun là ń retí kó pàṣẹ àwẹ̀. Àwẹ̀ náà ni máa ń pa wá pọ̀ lọ́pọ̀lọpọ̀ gbà àtàwọn nǹkan kéékèèké míì. Kí ló dé? Nítorí pé bí ẹ̀kọ́ tí ń bẹ láàrin gbogbo wa bó ṣe mọ, torí ẹ̀kọ́ ní ọ̀tọ̀ ká function. Ẹnu ẹ̀kọ́ téèyàn bá ní náà ni bí ó ṣe function mọ́. So tí mùsùlùmí bá lẹ́kọ̀ọ́ tó pọ̀, gbogbo field pátápátá ni ó ti act. Tó bá act gbogbo field yẹn, a jẹ́ pé ìdarí rẹ̀ náà wọ́n máa act lórí gbogbo nǹkan, kò ní jáwèé nìkan. So Muslim, wọ́n need more knowledge, wọ́n need ẹ̀kọ́ tó pọ̀, kí wọ́n lọ jọ Anabi Muhammad. Bóòlù Anabi ṣe ṣèjọba Maka àti Madina, kí ló fi ṣe é, ọ̀nà wo ló gbà ṣe é? Wọ́n yè mọ́, wọ́n yè mọ́. North sì gbé pẹ́ẹ́lí ju àlọ́. Ẹ̀gbọ́n mi nìsín. So nípa bẹ́ẹ̀, nígbà wọn ti gbé pẹ́ẹ́lí ju àlọ́, àwọn lọ lórí wa. Ẹ wá gbọ́ dáadáa, èyí mú Ẹ bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ bí olódo. Kí ló kàn yín pẹ̀lú àwa? Ẹ sì lẹ́ẹ̀ darí ilẹ̀ Yorùbá, ẹ lè darí ilẹ̀ Yorùbá báyẹn. Èmi àti yín jọ ń sọ̀rọ̀. Ara kan tí mo sọ fún yín náà ni ẹ̀gbọ́n yé yìí. Kí ló dé tẹ̀ lọ ta sí Sultan? Ẹgbọ́n yé dáadáa. Ẹni bó làwùsá ṣe lè máa ṣé ànábì jẹ́ bí Yorùbá, àbọ̀jẹ́ bí Haúsá tí gbogbo wa fi ń tẹ̀lé? Ebi ọmọ Èkìtì ní Ògúnlákàyé tẹ́ fẹ́ máa pèlè lórí àwọn ẹlẹ́bọ. Ọmọ Èkìtì kó dúró lẹ́kìtì ẹ̀. Wọn kálukú ló ní state rẹ̀ àbí area àbí tí ó ti wá. Ẹ gbọ́ mi nísìn, kí lẹ fẹ́ mú yín? Ṣé Supreme Council for Sharia tí ń darí gbogbo ilẹ̀ Haúsá àti ilẹ̀ Yorùbá, ṣé ẹ mọ president yẹ? Ọmọ ìlú wo ni? Sheikh Abdulrasheed Adiyatullah àfáà bó wọn ṣe lọ mú Yorùbá pé Yorùbá lọ́kàn, Haúsá ní darí ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ti wá kan Yorùbá, Yorùbá ní darí rẹ̀ nísìn. Ṣé wọ́n kọ̀ sílẹ̀ yìí? Sultan lọ́yọ̀ ọ̀gá wa ní àwa mùsùlùmí lókè àti nísàlẹ̀, nílẹ̀ Yorùbá àti ilẹ̀ Haúsá. Ẹ ń bá mọ̀ yìí pé kò rí bẹ́ẹ̀, kọ́ gbẹ́nu ẹ̀ sọ́dọ̀ ara rẹ̀. So àwọn mùsùlùmí tí ò tí wà ayé wọ́n bọ̀ ayé wọn lágbára Ọlọ́run. Èyí tí mo wá fẹ́ sọ parí òun náà ni pé ṣé gbogbo ẹ̀yin tí mo pè sí àkíyèsí wọn, gbogbo ẹ̀yin ń lé kí ó ńlá ńlá bíi Markaz, bíi Madul Harbi, Islahuddin, ẹ̀yin Adabiyun, ẹ̀yin ọmọ bàbá Sheikh Kamaluddin Al-Adabi, ẹ̀yin olùtẹ̀lé bàbá wa Adam Ali lórí sọ pé àwọn bàbá ìbí ìgbà kan tó wà láyé ni Sheikh Murtada Abdulsalam, Sheikh Abubakar Muhammad tọ́jú àfáàtàwà, àti gbogbo ẹ̀yin zumurọ, gbogbo ẹ̀yin ìjọ mùsùlùmí náà tó ẹ pé àwọn èèyàn kan ń bẹ tán tẹ̀lé yín. Ẹ gbọ́ dáadáa o, méjì ni o ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Tí ẹ bá tẹ̀sí nǹkan mẹ́ta tí wọ́n fẹ́ fi parí ọ̀rọ̀ yìí, tẹ́ ẹ bá tẹ̀sí, tẹ́ ẹ gbọ́ yé, tẹ́ ẹ kà kún, ẹ gbọ́ mi yé, nǹkan méjì yóò ní túmọ̀. Bẹ́ẹ̀ náà tẹ́ ẹ bá tẹ̀sí. Lásìkò táwa yóò bá mùsùlùmí, ó ní ìdí nǹkan mẹ́ta tá a gbọ́dọ̀ gbọ́lá fún jù, a gbọ́dọ̀ gbé ọlá fún jù. Gbogbo orísun tí mò ń dákọ yẹn, wọ́n bú Markaz, wọ́n bú Markaz, wọ́n ṣe ti Markaz, wọ́n ṣe ti Markaz, wọ́n bú Adabi, wọ́n bú Islahudeen, wọ́n bú gbá àtàwọn isu Sálàfí isu ní nǹkan kan. Ayé tó ìmọ̀ tó rí oní àfáà Sálàfí ni mí, àfáà Súfí ni mí, ìmọ̀ tẹ́ rí ẹni. Yorùbá Muslim, ẹni tó bá jẹ́ Yorùbá Muslim lásìkò tí mò ń sọ yìí, tẹ́ ẹ̀ bá gbé ọlá fún nǹkan mẹ́ta lórí gbogbo tẹ́ ẹ fẹ́ sọ, kẹ́ ẹ máa de ọ̀rọ̀ yín tàbí kẹ́ ẹ sọ dìgbà míì ọ̀rọ̀ tẹ́ ẹ fẹ́ sọ, ọ̀rọ̀ tí Markaz sọ tí lè ó mì, àtẹ̀yìn tẹ́ ẹ fún Markaz lè sí náà, ọ̀rọ̀ tí Sálàfí ó sọ àti Súfí tí ó fún lésì, ọ̀rọ̀ tí Súfí ó sọ àti Sálàfí tí ó fún lésì, gbogbo àwọn ìgbésẹ̀ tá a fẹ́ máa gbé, tẹ́ ẹ bá fi kíyèsí nǹkan mẹ́ta, nǹkan mẹ́ta yẹn yóò mú kọ́ndíṣàn méjì wá fún yín. Nǹkan aláwọ̀kọ́ nù nǹkan mẹ́ta, nǹkan tó sọ kọ́ndíṣàn méjì yẹn tí mo promise pé màá sọ̀rọ̀ lé lórí. Nǹkan aláwọ̀kọ́ ni pé Yorùbá mùsùlùmí ìtọ́pọ̀jù nù wọn lẹ̀sìn òye. Ah, mi ò mọ̀ bẹ́ẹ̀ ṣe study ẹ̀ sí. 90% mùsùlùmí Yorùbá yóò máa wo kí ni wọ́n sọ ni kọ̀mọ́ tí ó ṣe, ní tí a bá sọ ni ó ṣe, kí ni ó ṣe. 90%. Nǹkan kan tó ṣe ilé pọ̀ tó yẹ kí Muslim Yorùbá kan ti pàdé, kan relate mọ́ ilé, àbíkẹ́ ìpele yẹn ní institution, àbíkẹ́ ìpele institution yẹn ní center, tó yẹ pé gbogbo wa ní kàtà sí àti débẹ̀ sẹ́yìn pé lápòjú ní sẹ́ àwọn ọmọ ọgbọ́dọ̀ mọ́kàn jam school, institution kan ní school, àwọn ọmọ wa ọgbọ́dọ̀ mọ́ lọ hospital, àbáwá institution kan ní hospital. Àbí nínú Islam, Islam establish àwọn institution, àwọn ètò tó gbé kalẹ̀ tó yẹ pé Muslim ò gbọ́dọ̀ mọ́ fara kọ́ ètò, àfi tí ì bá ṣe mùsùlùmí, especially tá a bá ti wá pọ̀ bí Yorùbá ṣe pọ̀ yìí. Àwọn ilé pọ̀ tí Islam kọ́, Baitul Mal, Baitul Mal ìyẹn níbi tí wọ́n ti ń mójútó ọ̀rọ̀ owó, ibẹ̀ lẹ́ẹ̀ ti lọ yanjú ọ̀rọ̀ sàká, ọ̀rọ̀ sádàkà. Sàká, owó rẹ ti tó kọ́ yọ sàká ń bẹ̀, àbí sádàkà, mo fẹ́ tọrẹ àánú, àbí ẹni tẹ́bi ń pa, ẹni tí ò tó bá jẹun àárọ̀ kò ní tọ̀sán àtàlẹ́ jẹ, àbí kò tiẹ̀ lè rí mẹ́tẹ̀ẹ̀ta jẹ àfikọ́ tọrọ. Àwọn ibi tó ti solve problem, your financial problem, Ni wọ́n ń pè ní Baitul Mal, institution kan ní Yorùbá ò ní. Ní masáàsì náà wọ́n ti máa tọrọ káàkiri, wọ́n wá lè sọ ẹni tó wá tọrọ, wọ́n lè sọ lórúkọ tí wọ́n ní ẹ dìde, ẹ dìde o, ẹ ń lọ Èkó, ó sì ní ìdí 3,000, 3,000, bóyá masáàsì 10 ní ọ̀dà. Wọ́n á ti kó masáàsì ibi tó gba ₦150, ó lè bọ́ masáàsì bẹ́ẹ̀, wọ́n ti wá bà ló kọjá gan kó tó rí 3,000. Wọ́n ti kéde rẹ̀ gbogbo ayé. Ńjọ́ míì táwọn èèyàn bá dùn ká ọkùnrin tó wá tọrọ, kí ló ní tí ò ní institution tí ó lọ, tí ó bò láti rí, tí wọ́n tiẹ̀ ṣe kàràmọ̀ ìjẹ́ èèyàn rẹ̀, àpọ́nlé tí ń bẹ lára rẹ̀ tí ó sì ṣẹ́kù, torí gbogbo àwọn tó wá dìde ní mọ́sálásí yìí ń gbogbo àwọn èèyàn tán bá tó rí wọn padà bí tọ̀rọ̀tọ̀rọ̀ wọn ó ṣe kíni. Mo fi sọ nípa ètò tá a ní ni o. Yorùbá Muslim, Hausa Muslim, ó níbi tí ó gbé ọ̀rọ̀ ìjà rẹ̀ lọ, tíjọba gan sì pọn ibẹ̀ lè tán pè ní Sharia court. Yorùbá Muslim lájọ tó ti ṣe dáwà, tó ti ṣe jẹ́ àtọ́ ti kọ́ mọ́ ń kéwú, wọn ò ní ti là ń sọ̀rọ̀ rẹ̀ là ń ẹgbọ́n mi sìn. So Yorùbá Muslim kò ní julé méjì péré lọ: ilé ibi títí ń kírun àti ilé ibi títí ń kéwú, madrasa. Ilé security tí ó dáàbò bo ẹ̀mí ẹ̀, dúkìá rẹ̀, kò ní ọ̀dẹ̀ ní sáfíìsì ẹ̀. Ilé ibi tí ó ti máa fi ètò òfin ẹ̀sìn rẹ̀ darí rẹ̀, kò ní kọ̀dẹ̀ ní sáfíìsì ẹ̀. Ẹgbọ́n mi sìn, in tó bí òun náà ní problem alákọ̀ọ́kọ́ nu mẹ́ta tí mo ní òun lọ́jà jù, ká farabalẹ̀ pẹ̀lú ẹ̀. Ẹ jẹ́ kí Yorùbá mùsùlùmí ó farabalẹ̀ gbọ́rọ̀ ẹ̀sìn yé, ẹ dẹ̀ mú níbi tí ó ti yé, kèsì ibi tí ó ti takò ní tí ò fi ní yé. Mo ẹ bá mú tẹ bá sọ sórí social media pé ọ̀ẹ́ ha ò bójú ọwọ́ wọná, àfa ò ní rúgbọ̀n, ẹ má kírun lẹ́yìn ẹ̀, ẹ ti da nǹkan rú. Kí lè nǹkan mìíràn tẹ fẹ́ wí? Ẹni tẹ́ ẹ ti bú, tẹ́ ẹ ti yọ kóònù ẹsẹ̀, ṣé yóò tó gbọ́ yín yé mọ́? Ẹ gbogbo ẹ̀kọ́ tí ń bẹ lára yín, kí ló tẹ́ ẹ mú wá láti ibi iṣẹ́ ẹ̀kan náà lẹ́yìn náà lẹ́kọ̀ọ́ yìí ni? Yorùbá Muslim, wọ́n ti ń wí fún yín pé táwọn àfáà bá ti ń sọ̀rọ̀ mọ́ gbọ̀rọ̀ mọ́, àdánwò sì ń bọ̀ nù. Ẹni ọyẹ ọ gbọ́rọ̀ tọ́ya wọ́nà ibo ni ó ti gbọ́, tọ́ya kọ gbogbo ọ̀nà tọ́yẹ ká mọ gbogbo bá ṣe ṣe tí ó fẹ́ pé kó wọ́n kẹ́kọ̀ọ́. Ní ìsìn wọ́n tí wọ́n ń sọ fún báyìí pé wèrè làwọn àfáà yẹn, wọ́n da nǹkan rú ni wọ́n ń ṣe gbá. Ẹ dákun, ijó ni wọ́n tó di student? Ó sì ní ọdún tí student ó tó di professional, yọ ka 12 ṣẹ̀ṣẹ̀ gbèdé kó tó wá wọ institution. Wọ́n tó ní 12 kan láàmú kà báyìí, ọ̀daràn. Àwọn kan bẹ tẹ́ pé wọ́n ní 12 kà, tí wọ́n bá ti parí primary, wọ́n ti ní business wọn tẹ́ fẹ́ máa ṣe, wọ́n fẹ́ máa kọ́, wọ́n fẹ́ máa kà ní. Wọ́n ní báyìí dandan ó ka secondary ni. Ẹ gbọ́ mi nísìn. Àmọ́ èyí tá à ń wí ká má kú òbẹ̀, òun náà ni wípé níbi tá àwùjọ bá ti rí báyìí, táwọn tí ò mọ nǹkan tẹ́ ti pọ̀ jù, tí wọ́n ti pọ̀ jù, ibi táwùjọ ti máa ń san ni pé àwọn tó mọ nǹkan pọ̀ jù, àbí àwọn tó mọ nǹkan ni wọ́n ń lead àwọn tí ò mọ nǹkan. Àwùjọ tó dànù, àwọn tó mọ nǹkan pọ̀ jù àwọn tí ò mọ̀ lọ, tàbí àwọn tó mọ nǹkan bóun ò tiẹ̀ ju 25% lọ, àwọn 75 yẹn máa ń gbọ́rọ̀ sí yẹn lẹ́nu. Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá, àwọn èèyàn ò rí ta làwọn gbọ́rọ̀ sí lẹ́nu gan. Kò sẹ́ni kankan náà àwọn tí ń sọ̀rọ̀ tó try àti penetrate àwọn èèyàn, tó lọ bá wọn nù kọ̀rọ̀ wọn, tó wọ́ wọn jáde. Ẹ̀yin ẹ pé wá sí ọ̀rọ̀ Ọlọ́run, ẹ pè sí gbogbo olùtọ́jẹ́ lu mùsùlùmí, wọn à ní wá. Kápá àwọn Christian wọn bá fẹ́ ṣe prógámù bí kàyẹ́rì tí wọ́n pọ̀ lọ rẹ́rẹ́rẹ́rẹ́. Kápá àwọn alábàṣọpọ̀ àfẹ́ ṣe prógámù, àwọn èèyàn ò ní wá. Àyàfi nǹkan kan tí wọ́n fi lè wá ni pé bóyá wọ́n sọ pé ẹ wá gba nánkàlí tẹ́ fi dolówó, àbí ẹ wá gbowó gangan, ẹ wá gbóúnjẹ. Tó o bá sọ̀rọ̀ nípa ara wọn, wọ́n dọ̀ lóhùn, wá gbowó, wá jẹun, wá gbàǹfààní. Àmọ́ tó bá sọ̀rọ̀ nípa Ọlọ́run àtànábì rẹ̀ àtẹ̀sìn wọn, wọ́n jìnnà sẹ́sìn. Àwọn làwa ní 90%. Bóun ó ṣe súnmọ́ ẹ̀sìn, bóun ọba súnmọ́ ẹ̀yìn tó lẹ́sìn tí wọ́n máa ṣàlàyé fún wọn, bóun ó ṣe àwọn tó wá láwọn lẹ́sìn tí wọ́n bọ́ sórí social media, rédíò lónìí, ní táwọn èèyàn ò fi ní gbọ́rọ̀ wọn ni wọ́n tó ń ṣe kíni ni wọ́n tún lọ rí sọ là ń wí. Gbogbo ìtẹ́ ń fà Markaz, Adabi, Islaudeen, àfa kan kò ṣiṣẹ́ rí àṣẹ yà wá, ẹ̀ ń kó bá masses, ẹ̀ ń da orí wọn rú, ẹ fẹ́ máa sọ wọn dọ̀tẹ́ ẹ̀sìn. Àti rí inú wọn tó lóun lọ ṣe Christian gan. Àwọn kan sọ pé àwọn ò tiẹ̀ wà ní Islam kankan mọ́, àwọn kan ṣẹ̀ṣẹ̀ wá fẹ́ wọnú Islam. Ọlọ́run lọ́mọ rú gbìyànjú aláwọn oníkan cooperative wa, àwọn ọmọ ìyá wa bíi Jamiu Yusuf Akadé Gbogbo wọn náà àwọn tó ti korí ìjà. Àwọn èèyàn gidi dè làwọn èèyàn yìí. Ọlọ́run lọ́mọ iye àwọn Christian tó di mùsùlùmí lọ́dọ̀ wọn. Ní ìsìn ara wọn níbi ká máa gbéra ẹni lọ kóòtù, ká ṣe gbá, ká máa jà. Ẹ wo akádìpù yìí, ó léètò pọ̀, ó nílàáká pọ̀, ó gbìyànjú gan-an. Bẹ́ẹ̀ òní ẹjọ́ ọlọ́pàá á fi wá ara wa káàkiri. Ẹgẹ́ ìṣẹ̀ṣẹ̀ ń tọ̀ràn kan nù. Ẹ̀mí èèyàn ló ní ìdí yín. Ẹ kú àfọ́ ìdẹ̀ tó bá fẹ́ máa dà yín láàmú. Ẹ síbi ẹni pẹ́ ẹ̀ rí, ẹ máa bá ṣe yín lọ níbi tẹ́ ẹ bá sí kíni tẹ́ ẹ bá wà, because gbogbo tẹ́ ẹ̀ ń ṣe ẹ̀mí yẹn lẹ́fí ń disturb bóyá lẹ́ mọ̀. So nípa bẹ́ẹ̀, àwọn èèyàn ní bùkátà ságbọ̀nyé. Tá a bá wá ń fa wàhálà, wàlá tànàzáwù, ọlọ́ni ẹ má bara yín jà láéláé, fàtàfùṣàlù, ẹ fẹ́ẹ̀lì, wàtàzà adarí hukum, iyì yín ọ̀lọ́, iyì yín ọ̀lọ́. That's number one. Wọ́n ní ìdí ẹni tí ó kọ wọn. Ẹ̀kejì, àwọn Yorùbá Muslim wọ́n ní direction. Àwọn tó ní direction ní ẹ máa direct wọn in politics. Àwọn tó ní direction in politics ní ó kó wọn rìn, because Yorùbá Muslim wọn ò ní Islamic institution tó máa decide fún wọn lásìkò kíni o, politics. No Islamic political leadership, no program, no service, no personality. Àìrá àwọn politician kan tó pé ibi tí wọ́n bá lọ làwọn mùsùlùmí yóò sì kíni ni wọ́n lọ. No politician kan ò níyì lọ́dọ̀ wa débẹ̀ wọn. Wọ́n á máa parọ́ mọ́sálásí nítorí ká lè bá dìbò fún wọn. Tán báyìí ti dìbò tán, àní rí ọmọ. Gbogbo wọn bọ́n ṣe wà, àwọn ìtọ́jú àwọn àmọ́ọ̀mù. Àwọn olóṣèlú ilẹ̀ Haúsá máa tọ́jú àwọn àmọ́ọ̀mù wọn. Olóṣèlú ilẹ̀ Yorùbá ìtọ́jú àwọn àmọ́ọ̀mù wọn ò pọ́n ìmọ̀ọ́mù kankan lé wọn, ò pọ́n lé kéwúlé bẹ́ẹ̀ lè sa pé wọ́n pọ́n àfáàlì, wọ́n pọ́n mọ́sáàsì lébèlè láti wọ́n pọ́n àwọn tí ń kírun bẹ́ẹ̀ lè wọ́n pọ́n lè máa mú lé wọ́n ní program. Politician ọ̀dọ́ wa ń bì, wọ́n ní program fún Islam. Kí ló dé? Kí ni program tẹ̀yìn oní Islam náà ní tẹ́ gbèsè wájú? They don't care about you. Wọ́n á rí yín rò, wọ́n á rí yín gan. N tí ń ṣe fún Christian tó bá jọgọ́rùn, n tí ń ṣe fẹ́yìn ojú five lọ, 5 95. Ẹgbẹ́ mi sìn, wọ́n ní wọ́n ń ṣe nǹkan fẹ́sìn, wọ́n ṣe ti Christian náà, ṣe ti Muslim. Wọ́n ti ṣe 100 di Christian ká tó ṣe five péré ti Muslim. Kí ló dé? Christian function gbogbo field lè ti ń function. Oní function jù ní the health, oní function jù ní the education. Ẹ̀yin ẹ̀ tí ẹ̀ gbórí jáde in politics náà, wọ́n máa ń jáde, gbogbo wọn máa campaign ní ẹ lọ dìbò, ẹ wo ìbò tí a di lọ ibì kan náà gbọ́ dìbò sí. Ẹ̀yin àfa ẹ̀pọ́n tí yín, ẹ̀yin àfa tẹ lead wa gan, àwọn èèyàn ń suspect yìí pé ṣe pé tẹ́ jẹlẹ̀ ń wá pa àwọn ò rí yín dáadáa ń di ẹ tẹ́lẹ̀, àbáwọn kan ti wúrú wà bẹ́ẹ̀ tí wọ́n lọ jẹjẹkújẹ tẹ́sí láwọn ń represent wa. Àwọn nǹkan yìí, a ní direction, a ní director, tọ̀rọ̀pá ní decision. Yorùbá Muslim ò ní direction, wọ́n yìí lọ ibì kan náà lẹ́rù òfin bà wọ́n láwọn tó ń lọ. Gbogbo gómìnà tí ń bẹ ńlẹ̀ Yorùbá pátá mẹ́fẹ̀ẹ̀fà, Christian ni wọ́n, yàtọ̀ sí bóyá ní ìpínlẹ̀ Ọ̀ṣun, àwa gbà pé gómìnà wa wọ́n pè àwọn ní Muslim, àwọn Christian náà kàn sì gbà pé Christian ni wọ́n. Àwọn èsì alátakò wọn because kò tí ẹ̀ takò wá. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun kò takò wá o, kò takò jáàbù, kò takò sẹ̀ríà. Àwa láì tí ìgbé sẹ̀ríà wa débi tó yẹ ká gbé sí. Ẹgbọ́n mi sìn, kò tí ẹ̀ kò takò ẹ̀sìn kankan. Ẹgbọ́n mi sìn, ó sì ń gbìyànjú lẹ́nu wọn bá tiẹ̀. So nípa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí kò dàbí Rauf tó ti lọ, mùsùlùmí pọ́nbélé ni. A ní ìdí ẹ ní election tí ń bọ̀ yìí, a ní ìdí kí Muslim gidi kó jẹ governor. Ẹgbọ́n mi sìn, àwọn Muslim gidi kan jẹ governor. Báwo ni gbogbo state mẹ́fẹ̀ẹ̀fà gbogbo wọn ṣe jẹ́ Christian? Tẹ́ bá dé meeting Yorùbá, tẹ́ fẹ́ ṣe meeting nípa security, ẹ̀yin governor mẹ́fẹ̀ẹ̀fà tẹ́ máa lọ sí Ìbàdàn, àwa ní rí Muslim kan tó gbọ́ wáyé dáadáa, tọ́jọ́ máa àfáà àbí ó rìn máwọn àfáà tí ó lè sọ̀rọ̀ on behalf of Yorùbá Muslims. Gbogbo àwọn tó jókòó yìí, Christian ni wọ́n. Àwọn kan sì ń bẹ́nu ẹgbẹ́ pé àwọn àtẹlẹ́bọ̀ àti Christian bákan náà, wọ́n sì jọ sí kíni, wọ́n sì jọ rí. Ta ní represent àwa láàrin wọn? Direction tá à níyẹn, òun ló fún wọn láyọ̀ bá tó bá mọ̀ pé Muslim ò ní gbà, wọn ò ní dìbò, wọn ní ẹja fi bí ilẹ̀ o, wọ́n jẹ́ pé Muslim ẹ lọ, Muslim lẹ lọ mú wa o, Muslim. Ṣùgbọ́n wọ́n mọ̀ pé Ẹ ní political direction, ẹ sì ní political director. Ẹ láwọn tí ẹ pé tí wọ́n bá sọ pé ah, a lè dìbò fún yín, wọ́n mọ̀ pé gbogbo àwọn Muslim ò ní sókè. Àwọn bàbá wa ní League of Imam, wọn ì dá sóṣèlú. Ta ni wàá dá sí? Organisation wo ló máa dá sí tí ó sọ̀rọ̀ tí olóṣèlú ọgbà pé ibi tí Muslim lẹ Yorùbá ó sì kíni tí ó lọ́nà? Jamaatu Nasrul Islam tó bá sọ̀rọ̀ North, gbogbo olóṣèlú gan ló mọ̀ pé wàhálà ti fẹ́ bẹ́lẹ̀. Mùsùlùmí North ó ṣe kíni, yóò mi North against candidate bá sọ̀rọ̀ against. Àwọn alálàáfà, ìgbìmọ̀ alálàáfà wà ní North, tí wọ́n bá sọ̀rọ̀ nípa candidate kan, kí candidate yẹn tó lè wọlé North, nǹkan ó ṣe níbi ọ̀sán alálàáfà tí ó sọ̀rọ̀ tí ó jẹ́ direction fún kíni our political stand. Sáfà náà, no League of Imam, no Muslim, no NACOMYO, no any Islamic organization tó tó bẹ́ẹ̀ àti sọ̀rọ̀ tọ́rọ̀ òun ó tóbi tó lóṣèlú gan mọ̀ pé ọ̀dà ẹ wá bá wa sọ̀rọ̀. A ní ìdí governor láwọn state tí Muslim bá ti pọ̀ jù. Kí Christian ló máa jẹ governor ní state tó náà bá ṣe kíni tó bá ti pọ̀ jù, that is normal. Ẹgẹ́ nìsín ó lè bàjẹ́ pé ó ń kálukú, especially ìgbà táwọn Christian governor ń ta ko sẹ̀ríà yìí. Ẹ lè tako sẹ̀ríà nítorí pé ẹ kì í ṣe olórí àwa majority ní state, olórí àwọn minority nìyí. So tí minority yín bá ń fẹ́, ó ṣe kẹ́ ẹ fi síbẹ̀ báwọn ará ṣọ́ọ̀ṣì yín lọ sọ fún yín bẹ́ẹ̀. Bẹ̀tà náà bá ní gómìnà tó jẹ́ Muslim, ẹgẹ́ ìsìn á lè pé jẹ́ kó rí ẹ pé o. But ń bo ní direction àwọn mùsùlùmí wà politically? Ta ni directors, àwọn onídarí ẹ̀? Ǹjẹ́ láà ní political disease àga ń kálukú fún ni? Èyí ewu lọ́jẹ́ fẹ̀sìn wa, kì í ṣe lórí ọ̀rọ̀ sẹ̀ríà nìkan, lórí ọ̀rọ̀ education ni o, lórí ọ̀rọ̀ right wa, individual and public ni o right, lórí ọ̀rọ̀ káríṣẹ́, because àwọn tó bá lágbára ara wọn ni wọ́n mọ. Ẹni tí ìbá ti ṣẹlẹ́sìn wọn, wọn ní kó wọṣẹ́ o, kò ní ríṣẹ́ látúrù wọn o. Táwọn náà bá sì rọ̀wọ́ mú àwọn ọmọ ọwọ́ mú wọn ó ríṣẹ́ ṣe. Ẹnu ìgbà táwọn gọ́vnà mùsùlùmí jẹ, àwọn mùsùlùmí ríṣẹ́. Bó ṣe rí mo sọ fún yín, ìgbà tí Amósùn wà ń bẹ̀ lóògùn State, àwọn ọmọ mùsùlùmí wọ́n rọ́wọ́ mú. Bẹ́ẹ̀ náà ni ìgbà tí Fáṣọlá wà ń bẹ̀ ní Lagos State, àbí wọ́n rọ́wọ́ mú. Abdulrauf Arẹ́gbẹ́ṣọlá, ah, subhanallah, wọ́n rọ́wọ́ mú. Gbogbo wọn ṣe déédéé, wọn ò ṣe kankan against Christian. Ẹ̀ ń bá ti páàsì, ń bá mu exam tí gọ́ọ̀mẹ̀ntì bá gbé kalẹ̀ náà láàmú. Bẹ́ẹ̀ tí àwọn àti bí wọ́n máa ń lo ṣọ́ọ̀ṣì orí ibi tí wọ́n belong sí nìyẹn. Àwọn àti ara Ọlọ́run kó ṣàánú wa. Mùsùlùmí ní the area yìí, we I need the political power, I need the political stand, ká má máa fi yàn wá jẹ, torí gbogbo tí mo sọ wọn bàjẹ́ pọ̀. Ẹ̀yin Sálàfí, ẹ̀yin Sálàfí, ẹ gbọ́ dáadáa. Ó lè má yé yín dáadáa, ṣùgbọ́n ó yé èmi. Mo bá àwọn gómìnà rìn, kódà kò sọ gómìnà tèmi bá sọ tèmi ìbáyìí tọ́lọ́run bá ti gbé sí ipò ìbá sọ ọ̀tẹ̀, nítorí pé àwa ń jẹ́ ọ̀rẹ́ ìjọba. Wọn ọba ti pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Sálàfí ní Boko Haram, torí ibi tí kinní yẹn tó ti gbóná wá, Ọ̀ṣun State ní láyé Arẹ́gbẹ́, ó gbóná gan ni o. Wọ́n kó weapon wọlé Ògbómọ̀ṣọ́, wọ́n ti mú wọn. Wọ́n tún kó èèyàn wọlé, wọ́n kó wọn sí hòtẹ́ẹ̀lì tí wọ́n wá create Boko Haram bẹ́ẹ̀. Àwa gangan la dictate wọn, àdẹ̀ sọ fúnjọba. Ìfẹ́ sọ sórí tọ́pọ̀ jù bẹ́ẹ̀ lórí afẹ́fẹ́. Àtúwárí church tọjọ́ yìí pé ó ní káwọn kan lọ wé láwà ní kí wọ́n kọlu àwọn ọmọ church náà ni wọ́n lọ wé láwà ní kò nífin pépà gbé o. Wọ́n kọlu church nígbà tí church ń ṣèṣìn lọ́wọ́. Wọ́n ti fẹ́ máa gbé pé Boko Haram ti, torí wọ́n hùndì àwọn èèyàn, àwọn tó wé láàánú tẹ́ wọ́n nǹkan mọ́jú yẹn. Wọ́n kọlu church ìgbà tí church ń ṣèṣìn lọ́wọ́. Àwọn kan hùnd àwọn èèyàn fọ́n ẹ̀yìn kálukú fẹsẹ̀ fẹ́, àwọn náà sá lọ. Bẹ̀t táwọn dá sí a lọ straight láti lọ bá governor pé àwọn ọlọ́pàá tí wọ́n bẹ́ẹ̀ ń di case ẹ bá ní kàn sí wọn, torí ó kọ yìí pépà ó gbé lọ́la pé àwọn mùsùlùmí tó ń wé láàánú wọn àkọlù ṣọ́ọ̀ṣì. Irọ́ sì ni. Wọ́n ní bó làá sọ pé irọ́ ni. A ní àti gẹ̀ẹ́tì wọn, ọlọ́pàá sì ti múnú wọn, wọ́n ti kọ report. Àmọ́ àwọn kan ti fẹ́ máa rìn pé kí wọ́n má sọ̀rọ̀ mọ́. Wọ́n dẹ̀ ti jẹ́wọ́ pé àwọn ṣọ́ọ̀ṣì náà wọ́n ní káwọn ò ṣe bẹ́ẹ̀. Wọ́n ti fẹ́ máa yí. Àwa lọ bá gómìnà pé agbára yín lókùtà tún lè lò.
Ẹ sọ pé ní interest la fi pa o. Church yẹn ni wọ́n bá ti máa gbé tí pépà ó sì lẹ́rìí tí ó ya fọ́tò báyìí, àwọn tó ń tẹ́wọ̀n lọ́sípítù yí pé àwa mùsùlùmí lọ kọlu ṣọ́ọ̀ṣì. Má jẹ́ kó ṣe ṣé wàá rí ẹgbẹ́ dáadáa. Àwa akúò lẹni tí wọ́n pè ní Boko Haram. Àwa kúò lẹni tí wọ́n pè, ẹ̀yin náà lè pè Boko Haram, ẹ̀yin àfa Sufi àtàfà Salafi, ẹ̀yin náà lè pè Boko, ò lè pa Boko Haram. Kò sí gómìnà tí ó jẹ lọ́sùn, àwa wà nù ẹ̀ tí wọ́n wà bá pẹ́ dákun ẹ̀jẹ̀ ajé ọjẹ́ àwa kìsà nìkan, àmọ́ wọ́n wà bá àwa, wọn lè wá bẹ́ ọ̀pọ̀lọpọ̀ yín mi o. Àwa sì tún súnmọ́ security, àmọ́ cooperate pẹ̀lú wọn. Wọ́n mọ̀ wá, àwọn èéfì kankan pamọ́ tọ́ra ní legal department táwọn lọ́ọ̀yà pọ̀ ń bẹ tọ́jọ́ mọ́ wa gangan. A lè ṣe nǹkan tí ó takò fún orílẹ̀-èdè wa, a máa ṣe o. Ṣé ẹ gbọ́, òṣèlú yìí ní ìṣe àti ń ṣe é bọ̀ láti 1999. Àwọn òṣèlú ayẹyẹ jẹra kápá bá ṣe jẹgúdú rẹ, àwọn náà bá ti lówó lọ, ṣùgbọ́n tí ó bá jẹ mọ́ jẹgúdú jẹra àbí ìlànà tọ́lọ́run ò ní yọ́nú sí àbí tí ó affect aráàlú wa, àìdá ṣe. Àmọ́ ẹnu wọn bá tí ó bá pọ́n wa lé, tí ó pọ́n ẹ̀sìn wa lé, ẹ̀sìn ẹlẹ́gbà tá à ń struggle hijab, òṣèlú wà nù tá a lò kọ̀dẹ̀ sẹ́ni tó lò ó tó tó àwa yìí, sẹ́ni tó lò ó tó ọ̀rẹ́ gómìnà làwa. Gómìnà kejì gan lẹ́yìn Arẹ́gbẹ́, ọ̀rẹ́ ẹ̀ náà ni a ká tó di pé ẹja gbàmọ̀ràn yìí, àgbàmọ̀ràn yìí ó mú kí ìfanfà wà láàrin wa. Gómìnà Adémọ́lá tó wà ń bẹ́ẹ̀, ọ̀rẹ́ wa ni àwa náà. Ẹni ọba rí ó dé bẹ́ẹ̀, mo ò ṣe ẹgbẹ́ kankan, ẹ̀sìn mi ni mo ń ṣe kéré sáà má kọlu ẹ̀sìn mi, because ẹ̀sìn mi ní òfin lábẹ́ tí wọ́n ní kọ́ darí. Tó bá ti kọlu kìtìpá tó ṣe àátò rúdù gan, òfin náà láti fi lọ báwọ̀ náà, àbí káfọ́ òṣèlú lọ yọjú sí ọ báyìí nìjà. Àwọn kan lásìkò gómìnà Démọ́lá yìí, wọ́n fẹ́ dà nǹkan rú. Nígbà tá a sì pé àwọn aláṣẹ wọ́n sì yanjú ẹ̀ lórí ọ̀rọ̀ jáàbù náà ni wọ́n dẹ̀ yanjú ẹ̀. Ẹ̀ lè gbáriwo kankan, ìjọba tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ orí ẹ̀ pé ẹ̀ lè gbáriwo kankan, òdòdó ọmọ sọ́hun ẹ̀ lè gbáriwo kankan. So kẹ́ á ní kéwọn ò ní sòṣèlú, wọ́n mọ̀ òṣèlú tó fi ní wọ́n mọ̀ sòṣèlú. Wọ́n ní àbá kan sọ fún pé ẹ mọ̀ sòṣèlú tí wọ́n mọ̀ òṣèlú gan ni. Ẹ bá béèrè lọ́wọ́ àwọn tó bá máa ń sòṣèlú bó wọn, àbí kò béèrè pé bó wọn ṣe máa ń ṣe 1999 títí di 2025 tàwa àbí kíláwà kì í ṣe. Téèyàn bá lọ ilé ẹ̀kọ́ yóò ti parí gbogbo ẹ̀kọ́. Kì í ṣe tó ṣe ṣe pé dìbòdìbò lásán làwa náà, àjọ wa ń bẹ́ẹ̀ ni o. Ìta àbá ní àwọn ọmọ ọmọ lọ máa gba kọ́ńtíráàtì ni o. Ìgbà lè gba kọ́ńtíráàtì o. Kódà kẹ́lẹ́ àwọn àpá lè gba kọ́ńtíráàtì àfagídígbà kan rí. Nígbà tá a sì gbà kan láti rí pé bí èèyàn bá dún wájú ọlọ́njọ́ àlìkìyàmọ̀ kó sọ̀ra nípa ọ̀rọ̀ kọ́ńtíráàtì. Àgbà kan rí ó pẹ́ mọ́ gómìnà ní àwa náà ní kọ́mìnì tó lè a ní kọ́mìnì tí ń kọ́lé. Tàwọn ní kọ́mìnì tiẹ̀ tí ń kọ́lé ń pè ní Alibaduru, ó dẹ̀ wà registered. Oníbàárà kọ́ àwọn ọgbà structure tẹ́ ń rí, a sì máa ń gba ta aládàáni míì náà, a máa ń gba contract míì náà. Ó ti yé nìsín. Sọ àwa ní àwa náà fẹ́ gbà. Nígbà débẹ̀ tá a rí bó ṣe rí la ní pé àwa àfáà tá a bá fẹ́ máa já àfáà àdíwájú Ọlọ́run tá a sì kọjá tí ò ní sọ pé ẹ dúró, ẹ máa mọ ọ̀nà bẹ́ẹ̀ ṣe máa gba contract. Ó yé àwọn tó bá ń gba contract tí wọ́n bá ní mọ́ni o, ó yé wọn tí mo sọ. Má bú mi o, torí o lè má mọ nǹkan kan bá tó máa ranjú kankan kan. Tó bá bú mi, Ọlọ́run ó bú ọ. Tó bọ́rọ̀ mi ṣe rí nìyẹn o. So nípa bẹ́ẹ̀, nǹkan mẹ́ta tí ń jà rìnrìn lẹ̀ tí mo fi ní ẹ sọ́ra yín tá à ń wọ́ọ̀nù láàárọ̀ yìí. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ni pé ṣé ẹ lẹ́ẹ̀ mọ̀ pé ntọ́pọ̀ jù nú mùsùlùmí nǹkan òye wọn ni. Ebi bí ó ṣe yé wọn ló yẹ ká máa wọ́n náà. Ọ̀yẹ̀ tẹ́ ń ṣe lórí social media àtìjà tá a jọ ń jà káàkiri gbogbo àwọn náà ní àtẹ̀mí náà o. Èyí yóò kò bá òǹkà tó ti pọ̀ jù, òǹkà yẹn ti pọ̀ jù, torí kìí ṣe failure total ní àwa tí nǹkan yé, àìṣe majority. Kódà minority wa, minority burú. Àwa tí nǹkan yé ni o, àti kéré jù. Àwa tí nǹkan yé àtàwọn tí ń tẹ̀lé wa, àwa ní 10%. Àwa àfa àtàbájá àfa àtàwọn tí ń tẹ̀lé wa, àwa tá a bá lọ́pọlọ, àwa tá a bá lákòólé ẹ̀sìn tá a lè darí ìjọ àbá lè dálẹ̀, gbogbo wa náà ń pè ní 10%. Ṣé a ní 90%? Àwọn kan bẹ́ẹ̀ nu wọn, wọn tẹ́ ẹ bá lọ bá wọn lẹ́yìn tó mọ̀ pé mùsùlùmí ni wọn, wọn àti ẹ̀sìn kankan nù Islam, wọn àkírun gan, àwọn lọ́pọ̀ jù nínú 90 tó kù. Àwọn kan bẹ wọn bá mọ́sálásí, àmẹ́kọ̀ọ́ kan ni wọn ò sì mọ̀ máàmù tí ń bẹ mọ́sálásí. Bóyá wọ́n ti yọ wọn, bóyá wọ́n ti kú, wọ́n ti yẹ lómi, wọn ò mọ̀ tọ́lẹ̀ kọ̀ọ̀kan. Bóyá ìgbà ọdún, bóyá wọ́n máa kí ásámú alákọ̀ọ́kọ́ àbí gbà léyà, àwọn náà tó pa tẹ́lá gbogbo ẹjẹ́ lálẹ́ wọn ò gbọ́ ẹ̀sìn yìí.
Èyí tẹ́ lọ́n bá ní kétì rẹ̀ tí ẹ fẹ́ máa là, yóò máa wẹnu yín ni pé kí lẹ fẹ́ sọ tóun ọ tẹ̀lé. Ẹ̀yin wá rí ìgbà tẹ́ ẹnu tí yóò sọ̀rọ̀ ìjà àrí ara yín lẹ̀ ń sọ ẹ̀sọ́ ohun tọ́lọ́ ń wí tànàbí wí ẹ̀ fún ẹ ní normal direction. Bẹ́ẹ̀ lómi fẹ́ ọfẹ́ polówó ara rẹ̀, ẹ àwa ṣéwù tàwa, ilé ètò tàwa, ìjọ tàwa, àbẹ́ lómi ọfẹ́ mú ọmọ ìyá rẹ̀ kan balẹ̀. Gbogbo táwọn èèyàn ń padà, àwọn tó fẹ́ gbọ́ nínú àwọn masses tí wọ́n jẹ́ mùsùlùmí tí wọ́n fẹ́ gbọ́ àtàwọn aráàlú gan, ìgbọ́kúgbọ̀ náà ń ṣe kí ni direction tẹ́ ń fún ọ, direction tó pé ó wrong totally. Wọ́n à ní wádìí Islam, wọ́n à sì ní ràn lọ, wọ́n à ní dúró tì í. Tó bá dásìkò gbà tá a nídìí ọ̀pọ̀ èèyàn ká kó jáde, tó yẹ pé ọ̀pọ̀ èèyàn yẹn ló máa sọ̀rọ̀, òun ní ó dẹ̀ solve problem, òun ní resolution lásìkò yẹn. Èyí tó kéré jù nú ẹ̀ lásìkò gbà tó bá yẹ ká tẹ̀ ká síbi kan. Ẹgẹ́ nìsín, 85% Christian, ibi church bá sọ pé kí wọ́n dìbò sí ni bí mo ṣe ń sọ̀rọ̀. Àmọ́ 15% péré ní mosque, Muslim scholar, imam, ustaz, Islamic organization, gbogbo wa pátápátá tá a láǹ function, tá a wà active nídìí ẹ̀sìn yẹn, 15% péré ní ń tẹ̀lé direction wa. Níbi tá a bá ti fẹ́ lo ọ̀pọ̀ èèyàn, 15% là ń ṣe kíni, là ń rí control. 85 yòókù àìrí wọn control. Kí NASFAT kó kéde candidate kan nínú ìjọ rẹ̀, kí ẹ lè bá àmọ́ túmọ̀ tí mò ń sọ wípé candidate yìí o, president wa ti bá sọ̀rọ̀, ó dẹ̀ ló wọ́n help NASFAT. Ẹ wá candidate rẹ̀ pé PDP ní ẹ dìbò fún, kẹwọn tí ó ṣẹlẹ̀. Central Mosque, ẹni Central Mosque kó kéde candidate kan, ibi náà làwọn church lọ kéde Òbí níbi ìbò Tinubu. Ẹ wá dúró 85% ìbò wọn, àbí more than that gan, ibì kan náà lọ party tí ó exist tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹgbẹ́ yẹn dẹ̀ jọ exist. Ẹ wá wọ lọ́wọ́ kò tí wọ́n lọ rí sí, wọ́n wí ní Èkó, ibi tí president ti wá gangan, wọ́n wí ní ẹ̀, local government wọ́n wí ní ẹ̀. Wọ́n ń sọ fún àánú yìí pé learned làwọn, learned people. In any war between learned organization and non-learned organization, ta ló máa win? Àwọn tó lẹ́kọ̀ọ́ tó ń tẹ̀lé àwọn èèyàn, àwọn ọ̀gá wọn, àtàwọn táwọn èèyàn àti wọn lẹ́kọ̀ọ́ yìí tẹ́ pé àwa tó á kọ́ wọn gangan ò tí ì ráyè wọn. Iye wọ́ọ̀dọ́ wà nílẹ̀ káàró òjire, Christian ṣe tiẹ̀ lọ́tọ̀, Muslim ṣe tiẹ̀ lọ́tọ̀, ẹlẹ́bọn ṣe tiẹ̀ lọ́tọ̀. Àwọn kan sì fẹ́ defeat àwọn kan, interest wọn ń gbára wọn lọ́bí ọ̀pọ̀lọpọ̀ nǹkan. A fẹ́ kí Muslim tó jẹ́ Muslim wọ́n máa lọ church, remain rẹ̀ nù Islam ẹ bẹ̀ kí lè fẹ́ stop ẹ̀. Ṣé ó possible kí agbọ̀n kọ́ pọn mi ní? Agbọ̀n làwọn leader wa kò lè lẹ́wọ̀n mi pọn. Gbogbo ibi tẹ́ ẹ bá yẹ kónú ẹ̀ yóò ṣòfò. Kí ló dé? Nítorí pé àwọn ibi tó yẹ á di àṣìkíni o, àdí ẹ̀tọ́ àparí ẹ̀ ò ní pé ọ̀tọ̀ tó wá ní security o. OPC, àwọn ibi tó belong sí ọ̀dọ̀ ẹlẹ́bọ ni. Jesus Army, Christian Bodyguard, Christian Combat Committee, kìíní kankankan, àwọn Christian àwọn náà ní tiwọn. Even Nigeria security ó níbi tó fìsì jù, torí pé àwọn tó wà ń bẹ̀ ẹjẹ́ nìsín, ta ni security Muslim? Ṣe é fà àwọn ọmọ yín síbẹ̀? Àwọn ọmọ yín tó sì lọ ọbẹ̀ sáà mọ pàtàkì rẹ̀ níbàámu ìjẹ́ mùsùlùmí. Àwọn ètò wo làwọn náà fi ń secure ara wa? Mọ́sálásí kan, wọ́n kọlu mọ́sálásí, wọ́n dẹ̀ ṣe ìmáàmù léṣe. Ibì kan, wọ́n pa màámù ńbẹ̀. Kọ́lọ́pàá tó dé, àwa gán gbọ́dọ̀ kọ́ dáàbò bora wa based on Nigeria constitution. Àáfàá tí ó bá rí security lẹ́gbẹ̀ẹ́, ó lójú ọ̀rọ̀ tó lè sọ tọ́rọ̀ pé wọ́n nà wọn. Orí podium tí apálára 1950s tó ti ń ṣe wáàsí làwọn ẹlẹ́bọ ti lọ rè gbé, wọ́n dẹ̀ pa, wọ́n dẹ̀ kún wẹ́lẹ́wẹ́lẹ́. Tọ́ba ipá bá ní thaqafatul jihad, ìyẹn ni pé ọ̀làjú security táwọn tiẹ̀ náà dúró tì í, kí ni ó ṣẹlẹ̀? Ẹ wo Yusuf Akadib, yóò kó security kíkẹ́ mọ́lọ́pàá, yóò kó rìn lẹ́jọ́ lè má sọ̀rọ̀. So a gbọ́dọ̀.